Ọmọdé máa dòre o, ẹ̀mọ̀sí máa jọ mí jọ mí. Jọ mí, that's my name. Èèyàn tó bá jọ mí gan kò lè lóhùn mi lẹ́nu. Jọ mí jọ mí, that's my name. Tó bá tún lóhùn mi lẹ́nu kò lè ṣe bí ìjọ mi. Jọ mí, ah, that's my name. Èèyàn tó bá jọ mí gan kò lè lóhùn mi lẹ́nu. Jọ mí jọ mí, that's my name. Àní tó bá tún lóhùn mi lẹ́nu kò lè ṣe bí ìjọ mi. Ìburúburúburú ó ti gbọ́ lùgbó. Àgbàtẹ̀wé kò mọ̀nà tó fi dórí arúgbó. Ó máa ṣe ó máa ṣe hóhó. Ìfẹ́ ìdáfẹ́ ní kọ̀rọ̀ kò sẹ́ni tá a lè rí bá sọ̀rọ̀. Inú kòkó nu àwọn pípù yìí ti sọ nípa. My life, I will lay down for you o. Tèmi yàtọ̀ nu àwọn ọkùnrin má sunkún o. My baby. Jọ̀mí jọ̀mí, that's my name. Tó bá tún lóhùn mi lẹ́nu kò lè ṣe bí ìjọ mi.
Ayọ̀mídé,
That's my name. Èèyàn tó bá jọ mí gan kò lè lóhùn mi lẹ́nu.
ìwọ náà mọ̀ wípé rent wa ti due. One week péré tẹ́ni landlord fún wa.
Just one week.
Ah, rent yẹn ti due láti bí 3 months ago. Mi ò dẹ̀ mọ ibi tí mo fẹ́ sá sí báyìí. Ìwọ náà ni the only hope tí mo ní. Jọ̀ọ́, try láti help me please in any way possible. Tó bá lè help me.
Aralọ́lá, wo má jẹ́ kí n tàn ẹ́. Ó ṣàmọ̀ pé artist manager ni mí. Ṣórí mo kàn need láti wá dáhùn ìpè tó pè mí ni. Ṣoré mi àti Wazino, ó yẹ ká ti wà lọ́nà Delta State bye bye bye, àbí?
Ayola, how much are we talking about here?
It's 250,000 naira.
250,000. Actually, no really need much, but I can support you guys with 70,000.
Ah, are you serious?
Yeah, I'm serious.
Oh, thank you so much. God bless you. Thank you.
Ó ṣe pàdé mi, ó
What are you trying
Thank you.
ṣe ojú òní tiẹ̀ o.
Baby, so ìwọ náà ò lè èló ni mo máa fi kún yẹn ká tiẹ̀ rí ibi tó dé náà. Kí ni mo yẹ tó kù?
Aralọ́lá, mo ti ṣàlàyé fún ẹ wo tí mo ṣe wà yìí. Kí n tó lè ṣe nǹkan kan ó máa tó bí 2 weeks o.
2 weeks? Ah, 2 weeks ti pẹ́ jù. A ní one week ní landlord fún wa. Jọ náà, Ayọ̀.
Tí mo bá ní máa fún ẹ náà, eh? What do you want me to do?
Ah, uncle, ẹ ṣé gan ni o fún gbogbo rẹ̀ tẹ́tí ń ṣe inú ayé mi àtàbúrò mi. Ṣé lè jẹ́ tó wá ṣe yìí, kí n má parọ́, púpọ̀ ló máa ṣe òkun ṣe díẹ̀.
Come on, ẹ̀gbọ́n ẹ jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ mi.
Thank you so much, my darling. Like, I appreciate. Thank you.
Come on, you're welcome.
Ẹ wo, ẹ jẹ́ kí mi fi yín lẹ̀ kí n máa lọ ní tèmi. Àbúrò, enjoy ara ẹ.
All right. Bye bye. See you soon. My baby, I appreciate all you do for me.
Yeah, darling.
God bless you. O tí fẹ́ mi ló ti ń ṣàdúrà nǹkan tó tó báyìí fún mi. Ó ti wá dá mi lójú pé tó bá fẹ́ mi tán inú ọlá báyìí ni màá dé sí. Thank you.
Of course, I will do anything for you.
Thank you so much.
Ah, baby, you're too sweet. Feel like doing more. Hey, babe. Oníkọlù.
Who's that? Oh. Hello? Ah, ẹ jọ̀ọ́ ẹ má bínú, máa send ẹ̀ ǹsìn. Ẹ máa send ẹ̀ ǹsìn sìn ti gbàgbé. Okay.
Check us ṣá.
No, ara àwọn customer mi ní ó ní kí n má send picture aṣọ, so first time.
Okay.
Oh.
Okay. All right, baby, what am I making ṣe sí ẹ?
I'm coming, I'm coming, darling. I'm coming. Let me freshen up.
All right, baby. Ṣọtún kí ló ń vibrate vibrate lẹ́nu? Oh my God. Babe! Ó ń sẹ́ndì ìwòwẹ́ sí ọkùnrin. Kò kí n ṣe bàbá tó ṣe kúrò níbi tó pè ní ẹ̀gbọ́n ẹ̀ fún mi.
No, no, no. Let me.
Let you what? Mo ti ka gbogbo chat yín, mo ti ní gbogbo nǹkan tó sẹ́ndì sí. And what?
Baby, I'm sorry.
Ẹni tó pè lẹ́gbọ̀n ẹ̀ sísìn kan ni.
I can explain, please give me a chance.
Explain what?
₦250,000. Ordinary 250,000 ní boyfriend ẹ fẹ́ fi 2 weeks wa. I mean, who does that? How does that even sound? Báwo ló yẹ dún létí tiẹ̀ gan?
No, kò tó 250,000 mọ́ o. Ayọ̀mídé ti fún mi ní 70,000 bẹ́ẹ̀. Ó dẹ̀ ní pé in another 2 weeks òun máa fún mi ní the remaining 180. So.
Ìwọ náà gbọ́ ọ̀rọ̀ tó ń sọ. Gbọ́ ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu ẹ̀. ₦180,000 péré ni boyfriend ẹ fẹ́ fi 2 weeks wa.
Ní sùúrù, ṣé boyfriend ẹ ò ka ìtàn ẹni tó so ewúrẹ́ mọ́lẹ̀? Ó di dandan kó ṣọ̀rẹ́ onípa kí ló ṣe fẹ́ fi 2 weeks wá 180,000 àbí 250 or whatever you call it.
Why you girls talking this way? Ah, my beggar has no choice. As it is, ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí nìkan ni the only person tó wà reliable. Òun nìkan ló help me, òun ló assist me. Ó dẹ̀ ní pé máa fún òun lánàá 2 weeks kóun tó rí the remaining. Ó ti try now, ó ti fún mi nílé ara ẹ̀.
Come off it, jọ. Rebecca has what? Rebecca has a choice. Jẹ́ n sọ fún ẹ, sórí àwa, aláwọ̀ má jẹ́ ó bàjẹ́ kan tó yẹ pé fowó ṣeré ni wọ́n. Sórí 250K tó ń fi 20 ọdún wáyé, just in one night tó bá ṣeré fún wọn, you get it, my dear.
Irọ́ ni o.
Ta ló pa?
Are you serious? In one night, èèyàn kan máa fún mi ní the whole of the 250,000.
Of course you can.
Ẹ máa wo bára lọ́lá ṣe lanú lẹ̀ lórí 250,000. Ara lọ́lá jára ẹ̀. What are we even talking about? Look, jára ẹ̀. The earlier the better. Cause kò ní dá rárá kan da ẹrù yín síta o. Àbúrò pé landlord máa sùn sórí ẹ̀.
No.
That won't be nice.
No, Honestly, nǹkan tí mo ti ń jà láti avoid gangan nìyẹn.
That won't be nice at all.
Jọ̀ọ́, tẹ́ bá ṣe lè help me. Please. Thank you so much. Thank you. Ah, one night. Hey! Oorun ọjọ́ kan, ₦250,000. Òun ni Ayọ̀mídé sọ wípé ó máa take òun ní 2 weeks kóun tó rí fún mi. Kí ni mo fẹ́ ṣe báyìí? Ǹjẹ́ landlord kò ní lé wa jáde kí 2 weeks tó pé? Ṣé mo lọ ṣe nǹkan tí Bísọ́lá sọ báyìí? Ah!
Ah.
Mọ́mì.
Àràlọ́lá, kí ló wá rò tó tó yìí? Ǹjẹ́ o mọ̀ ìgbà tí mo ti wà lórí ìjókòó?
Mọ́mì.
Yes.
Ṣé ti gbàgbé ni wípé weekend yìí ni landlord fún wa dé?
Oh. Mi ò gbàgbé now.
Okay.
Mi ò gbàgbé, but you see, ìsórí ọ̀rọ̀ ilé ayé yìí, nǹkan tí èèyàn bá need, èèyàn máa ń gbójúlé Ọlọ́run fún ni. Because according to the word of God, ó ní wípé Ọlọ́run ló máa ń pèsè gbogbo nǹkan tí a bá fẹ́ fún wa. Do you understand? Ìyẹn ò tó nǹkan tó máa máa rò now.
Ọlọ́run àbí?
Yes.
250,000. Weekend is around the corner. Ah. Lóòótọ́ o, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o. Àmọ́ èyí tí èèyàn máa ṣe fúnra rẹ̀ ló pọ̀ jù o. Ẹ wò, fọlọ́run ṣọ́ tó sókúta mọ́nú tó wá kó sínú òkun. Ó ń bómi lọ nìyẹn o.
Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látọ̀run kó wá ran ẹ̀dá lọ́wọ́ o. Èṣù ti wà lọ́wọ́ ẹ̀, ara. Ọ̀bẹ náà ti wà lọ́wọ́ ẹ̀, so ọwọ́ ẹ̀ ní gbogbo ẹ̀ kù sí.
Look, Bisola, I am fully ready. Honestly, o ò tún ní àti máa ká owó àkàsẹ́yìn. Ẹ kò fi dá mi lójú pé ṣe ṣó ṣá pé ó máa fún mi nǹkan tí mo wà.
Ju àdá lọ. You sef know say we be talk and do. No be by mouth o.
Okay. Alright. But another thing ni pé ẹni tẹ́ ń sọ yìí àti ẹ̀ tí gbúrò ẹ̀, ẹ jọ̀ọ́, it just has to be today o, because ọ̀la ni landlord lòun máa lé wa bọ́ta.
Nǹkan tájá rí tájá fi ń gbó, ìran làgùntàn fi ń wò ó ẹni tá à ń gbéyàwó bọ̀ àbá òkè garun. Ah, talk of the devil.
Ah ah, òde.
Hello guys.
Gbọ́láhàn, ọmọ Gbọ́láhàn. Ah ah.
Ò kì í tó. Gbọ́láhàn ọmọ ọlá ọmọ ọ̀rọ̀. Àsùnbọ́rọ̀jì ọmọ anáwó bí ẹni tẹ́wó, too much money. Àwọn ilé ìbújẹbùdànù wọn kì í wojú owó tó máa kọ́ wọ́n sápò báyìí, wọ́n kàn máa fún wọn yẹn ká ní wọn tiẹ̀ ní ìka rárá.
Ẹ ṣáà fẹ́ kórìí mi máa wò. Ẹ fẹ́ kórìí mi máa wò. Anyways, níná lówó. Ẹ má yẹ kó jọ yín lójú, nǹkan tí mo mọ̀ ni mo ń ṣe.
Òṣè àwọn eléyìí. Kò jọ wá lójú, ó kàn jẹ́ pé yínníyínní kẹ́ni lè ṣe mí ni. Straight to business now. Pásùlẹ̀ rèé o, ara lọ́lá rèé o, rí pé Ọlọ́run dára sí lára. Àwa náà wá fẹ́ kí ìwọ náà kó bá wa fi ọwọ́ ọlá dára sí, kó bá wa fi tún ṣe jù báyìí lọ.
Hello.
Hello. I am Bola.
Ara. Nice to meet you.
Ah, my pleasure, my pleasure. Ẹ kojú tí. Ẹni tí mo rí, she's my perfect spec. Irú ọmọ tí mo máa ń like gẹ́lẹ́ ni.
Well, Ara, I must confess, you're so lucky. I'm happy for you.
Already o ti ṣò pé eléyìí ò ní jẹ́ one night stand, ó máa ní continuity.
At all.
So.
Pẹ̀lẹ́. Bàbá.
Ah, ó fẹ́ yí mi lọ́wọ́. Ó sì dá ọ lójú pé òun gangan ni.
Ah, bàbá, òun ni bí ẹ ṣe ní kí n ṣe ṣe gẹ́lẹ́ ni mo ṣe ṣe. Àní tí mo ṣe tán báyìí, mo fi nù kan ọmọkùnrin ni.
Ah, ah, ó yí mi lọ́wọ́.
Ẹ pẹ̀lẹ́.
Ó ti yí mi lọ́wọ́. Ó yí mi lọ́wọ́. Wo, ìwọ fọkàn ara rẹ balẹ̀. Ó ti bájẹ́ là, ó ti dẹni ọ̀la. Wo, owó rẹ ti bẹ̀rẹ̀ sí ní lékà sínú.
Àṣẹ, àṣẹ.
Wo, ìwọ jẹ́ ń parí nǹkan tí mo fẹ́ bọ́ sí. Owó rẹ ó túbọ̀ mọ̀ pọ̀ sí ni. Bó ti jẹ́ nu.
Ẹ bàbá, ẹ sọ fún mi. Nǹkan méjì ló ń dẹ́rù bà mí. Nǹkan méjì péré. Àkọ́kọ́, kí n ní owó rí, kí n má ní mọ́, bàbá, ẹ̀rù ń bà mí fún. Ẹlẹ́ẹ̀kejì ní ikú. Bọ́ mo mọ̀ pé kò sóògùn fún yẹn.
Kò sí.
Omi ò fẹ́ tòṣì mọ́ bàbá mi. Ẹ bá mi ṣe kó pé kí owó mi tún rì ní kó máa pọ̀ sí, kó máa pọ̀ sí. Bẹ́ẹ̀ ni bàbá mi.
Wọ́n tún káwọ́ àkàsẹ́yìn mọ́. Abímọ́lé ọgbọ́n, amúnọlé ìmọ̀. Ìgbà tó wá ń bọ̀ lọ́nà, ó wá pàdé òye lọ́nà. Dákun, ọgbọ́n ni òní ní ni, ìmọ̀ ni òní mà ní. Àbójú ni yékéyéké. Ìwọ fọkàn rẹ balẹ̀. Iṣẹ́ tí mo mọ̀ tó dá mi lójú ni mo jogún rẹ̀ ni. Ìwọ fọkàn ara rẹ balẹ̀. Jẹ́ Kẹ́mi ò tún bọ́ tún kíní ṣe bí mo sì máa bọ́ ọ sí. Ó lówó ẹ̀rù ó sì bọ̀. Fọkàn rẹ balẹ̀.
Ara! Ara lọ́lá! Ara! Ara lọ́lá! Ara lọ́lá! Sọ́mọ yóò gbọ́ pé mò ń pòun ni. Ara! Ara! Ẹ gbà mí o! Ara! Ara! Yẹ́! Ara! Kí ló ń pọ̀ yìí? Jésù! Mo gbé Olúwa! Ara! Ara lọ́lá! Wẹ́rẹ́pẹ́! Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀! Wá! Ẹ́! Ara! Irọ́! Irọ́! Yẹ́! Ẹ gbà mí aládùúgbò, ẹ gbà mí! Irọ́ mi kò ní wárápá rí. Ara! Ara dúró náà! Dúró náà! Ẹ gbà mí o! Yẹ́! Ẹ gbà mí o!
Ẹ wo, mo mọ̀ pé ẹ̀yin méjèèjì ní partner in crime ẹ̀. Nǹkan tí mo ṣe pè yín nìyẹn. Ẹ sọ fún mi. Báwo lẹ ṣe rìn? Níbo lẹ lọ? Níbo làrá lọ láti lọ kó o? Níbo ló ti kó wárápá? Nítorí ìran mi kankan ò ní wárápá rí.
Mummy, as for me, mi ò gbọ́dọ̀ parọ́ tán yìí, kò yé mi. Mi ò mọ bó ṣe jẹ́. Mi ò mọ nǹkan kan pa ẹ̀mí tí ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ sí.
Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀? Àfìgbà tó ṣàfẹ́ gbà bí ọmọ mú mi. Níbo ni mo fẹ́ gbé wárápá gbà? Ẹ ṣàánú mi.
Mummy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ máa need láti calm down. Ẹ jọ̀ọ́, kò sí nǹkan tọ́lọ́run bá ṣe tì. Àtúnṣe náà la máa wá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó bímọ méjì òkú. Bí wọ́n bá fojú bẹ fún ìwà rẹ̀ alágaraga. Ẹ wò, ẹ má jẹ́ ìtàn. Ọmọbìnrin tí mò ń wò yìí, ó ti fara káásá o.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni wọ́n ti lò. Wọ́n ti lò ó.
Bàbá.
Ṣé o?
Bàbá, ẹ mọ̀ pé mo ṣàlàyé fún yín pé èmi àti ẹ̀ báyìí la jọ wà. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin lágbára láti tú, ẹ tún máa ń dè. Bọ́ lọ́tẹ̀ yìí, fẹ́ kẹ́ bá mi tú sílẹ̀. Ẹ bá mi tú sílẹ̀ lọ́wọ́ àwọn tó dè é.
Bàbá, ẹ ṣàánú mi. Òun púpọ̀ ní lọ́wọ́ mi. Ojúkọ ẹ pa, ojúkọ ẹ rèé. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n mọ rórè ọmọ, ẹ ṣàánú mi.
Ọ̀dà ọ̀dà, wọ́n ní bájá yín bá forí kómi tán, àmọ̀nà lé olówó ẹ̀. Ó dá a lẹ̀ tán sí ìlú kó wá báwọn òbí tó bí ọlọ́mọ. Àbí kò tán? Wọn kọ́ adìyẹ méjì òní ráyà rẹ̀ kọ́ má dáṣà gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́. Àwòrán òde, mọ̀lójò ilẹ̀, àwọn débi ilẹ̀ gbóhùn. Ọ̀dà á wọ́ lọ ọmọ tó mú yín wá yìí, á wọ́ náà àbáyọ sọ̀rọ̀ rẹ̀. Ó kàn jẹ́ wípé ètùtù láṣẹ, á ṣe ètùtù tó tóbi, ètùtù kàǹkà tí ń kagún láyà ńlá gbé nítorí ọmọ yìí. Tàbá wá ṣe tán o, ẹ gbádùn mi, wọ́n wà fún yín lọ́sẹ̀ kan àmúrelé. Fẹ́ránṣẹ́ yìí bẹ́ẹ̀ bá ti mú délé, òun fúnra ara rẹ̀ lílọ rẹ̀ wá ọmọkùnrin tó bá nífẹ̀ẹ́ rẹ̀. Ọmọkùnrin òun yóò wá fi ọṣẹ ìwú ẹ̀ fún ní ìbí ìbí ọmọlúwàbí. Tó bá ti lè ṣe irú eléyìí, ibi bá lọ, eré bá dé, ní tí ń ṣe ti lọ́nu.
Bàbá, ọmọkùnrin tó nífẹ̀ẹ́ dáadáa.
Ni ó wẹ̀ fún ní bímbí. Àbí kò lè ṣe ni?
Àràlọ́lá, Àràlọ́lá, ṣé orí tó kọ́ mi sí? Ṣé o ti rí? Ṣé orí tó kọ́ mi sí àbọ̀ abálọ̀rọ̀ ẹ?
Ní tí ó ṣe ni mo sọ wọn.
Please, can you come again?
Sure. Nǹkan tí mo jọ láti explain fún ẹ náà ni wípé mo máa fẹ́ kó wẹ̀ fún mi ní ìhòòhò, pẹ̀lú ọṣẹ dúdú tó fún mi. And while you're doing that, wàá máa gbàdúrà fún mi. Kára mi náà lè yá dáadáa ni. That's all. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣe wọ́.
Really? Well, I have to go now.
Oh.
I promise you, I'll get back to you, okay?
Oh, okay.
Yeah. I'll get back to you.
I'll be expecting you.
Yeah.
All right. Babes, ó máa ti lọ. Ẹ fi òpè yóò máa padà wá ṣá.
This guy no sure. Guy tell me wo yìí, ó sàsálà fẹ́mi ẹ̀.
Come on, come on. Arẹwà kí n wá nǹkan tì. Àmàrẹ́ lomi.
Mr. Jide, ẹ rí pé opportunity ńlá lélẹ̀. Because tẹ́ bá ti lè wẹ̀wẹ̀ yẹn fún Àràlọ́lá, kí ló kù? Ẹ ti rí ìwòwò ẹ̀, ẹ ti wẹ̀ fún. Káwọn jọ wedding ló dẹ́kun.
Àbí o. Àbí o. Torí mo mọ̀ wípé wedding mi ó máa dùn, ó máa lárinrin. In fact, it will be one of the best talk in town. Torí pé àyà gbọ́, ọ̀rọ̀ á mọ̀.
Actually, gbogbo ìgbà tí ẹ máa ń sọ fún Bísọ́lá pé ẹ love me ẹ, Bísọ́lá máa ń jíṣẹ́ fún mi. Èmi náà dẹ̀ jẹ́ pé mi náà love yín, but pé mo kàn wà careful ni nítorí pé experience tí mo ti ní pẹ̀lú ọkùnrin, ewé gbígbẹ tó ti jábọ́ lára igi rí, òun ló kọ́ tútù lọ́gbọ̀n. So kò sí pé I love you very much. I was just being careful then, but now mo ti mọ irú èèyàn tẹ́ jẹ́, I am ready for you. So tẹ́ bá lè bá mi ṣe nǹkan tí mo fẹ́ ṣe yìí, ah, in fact, ẹ máa gbádùn mi gan.
Ó ti yé mi. A kì í bọ́ba pààlà kí ọkọ́ ọba kó má sàmì lẹ́sẹ̀.
Ìtumọ̀ o.
Ìtumọ̀ ẹ̀ ni wípé tá a bá gbé ọ̀pọ̀lọ́ tí ò jọ kọ̀ǹkọ̀, á gbé jùlẹ̀ ni.
Sajide, Bísọ́lá, òun náà máa
Tó bá jẹ́ wọ ni, ṣó lè gbarú ẹ̀ rárá? Tó bá jẹ́ wọ ni, tó bá jẹ́ wọ ni, tó bá jẹ́ wọ ni, ṣó lè gbarú ẹ̀ rárá?
Mo ṣe máa máa gbé kíní kiri rèé.
Tó bá jẹ́ wọ ni, tó bá jẹ́ wọ ni.
Ṣé mo ṣe fẹ́ máa wọ̀ rè?
Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu ó búyọ̀ sí o.
Kí ni mo fẹ́ ṣe?
Èwo la fẹ́ tọ́lá?
Torí kí landlord má bàa lé wa síta ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe.
O ò dẹ̀ bùn mí gbọ́ bá rí.
Mummy, èmi náà mọ̀ wípé nǹkan tó máa padà ṣẹlẹ̀ lélẹ̀. Eré tí mo dẹ̀ sá nítorí pé mi ò fẹ́ kó dìtìjú fún wa ládùúgbò, gbogbo kẹrù wa bọ́ta ni. Òun ló jẹ́ ń ṣe nǹkan tí mi ò ṣe.
Ó dáa, ìyẹn yé mi. Àmọ́ bó la mọ̀ tó ti ṣe kòńgẹ́ àgbákò burúkú nǹkan tó ń ṣe ẹ̀yìn báyìí.
Mo mọ̀ bẹ́ẹ̀, mo dẹ̀ mẹ́ni náà. Torí pé ijọ́ tí kinní máa ṣẹlẹ̀, àgọ́ ara sọ fún mi, mo mọ̀ pé nǹkan wọnú ara mi. Lẹ́yìn ìgbà tí mo dẹ̀ ti ní experience ẹ̀, mo wá pe nọ́mbà arákùnrin, mo pe severally kò lọ. Nǹkan náà dẹ̀ ni mo rí rí. Mi ò mọ ibi tí mo fẹ́ wá sí.
Ah! Ẹlẹ́dàá mi ò. Mo rèé o. Nǹkan táwọn àgbà ń sọ gan-an ló ti ṣẹlẹ̀ yìí báyìí. Wọ́n ní tọ́mọdé bá pẹ̀kun, á dájẹ́. Tó bá pẹja, á dájẹ́. Tó bá pààrọ̀ gidi pa, á gbé wálé fáwọn òbí ẹ̀.
Mummy, torí èmi àti yín náà ni mo ṣe ṣe.
Ó dáa, tá la mọ̀ tó fẹ́ràn ẹ̀ dúnú, tó máa ṣètùtù tí bàbá ní ká ṣe.
I don't know.
Ah! Ẹlẹ́dàá mi o.
Ó ga o, ara lọ́lá. Àṣàgò pàdé mi ló máa padà dádìyẹ ẹgbẹ́ yìí. Obìnrin akọ́pọ̀.
Irun obìnrin ló ń ṣakọ. Àti wípé nígbà yẹn mo ṣẹ̀ṣẹ̀ bọ́ lọ́wọ́ ọkùnrin ẹlẹ́tàn kan ni. Ìyẹn ló jẹ́ kí n máa take time mi kí n tó tún bẹ̀rẹ̀ ìrìn àjò ìfẹ́ mi.
Ara lọ́lá mi, wá sínú ayé mi kó wá fi mí dára tó wùn ẹ́.
Mr. Lover Boy.
I love you so much.
Mr. Lover Boy. Wow.
Eh? What? What this? Aralola? Ah! Ara, what's this? Ara! Máa fọwọ́ kọjá ní ọjà wèrè ni. Máa fọwọ́ wàrà kalẹ̀ lẹ́yìn náà, wàrà kalẹ̀ lẹ́yìn orí.
Don't let me lie to you. Ẹ̀rù bà mí. Jọ, ṣé first time tó máa ṣẹ́ nìyí ni? Àbí ó ti ṣẹ́ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Actually, ó ti máa ń ṣe mí tẹ́lẹ̀. Although kò ṣe pé wọ́n bímọ mi o. Ṣàìdédé ló kọ́ dédé bẹ̀rẹ̀ sí mi lójijì.
Kí wá ní àwọn ìgbésẹ̀ tó ti gbé? At least there should be a way out.
There is a way out.
Ọ̀ ìyẹn máa le díẹ̀ o. Ah, torí mi ò mọ bá ṣe fẹ́ ṣe téèyàn mẹ́ta á dúró ní méjì méjì. Ẹni tí ò rí ìrírí wọn ló máa ń fọmọ orogún ẹ̀ fọkọ̀. Ọmọ Yorùbá dẹ̀ ní gbogbo wa. Èmi ò ní kí Jọmí má bẹ̀ẹ́ ṣe o, because I know he can do anything for you, he loves you. But ẹ̀fọn tó balẹ̀ kìíní ẹ̀ fi sùúrù pa.
Honestly, mo understand yín. But in this case, wọ́n ní kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sẹ́ni tó bá bá mi ṣe nǹkan yìí.
Even ẹni tó fẹ́ perform right yìí, family member wa ni. Although mi ò sọ wípé kí Jọmí bá mi ṣe ní dandan o, nítorí èmi tẹ̀ ti gba kádàrá mi.
I will do it.
Jọmí.
Yes. That's my name. Jọmí Jọmí. Èèyàn tó bá jọ mí gan kò lè lóhùn mi lẹ́nu. Tó bá tún lóhùn mi lẹ́nu kò lè ṣe bí Jọmí.
Jọmí, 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 that's my name. Èèyàn tó bá jọ mí gan kò lè lóhùn mi lẹ́nu. Jọmí, Jọmí.
Bó ṣe yà yín lẹ́nu gẹ́lẹ́ náà ló yé mi náà lẹ́nu. I'm so surprised. I never expected that. Honestly.
But for real though, I mean, we shouldn't judge a book by its cover.
I know.
Who would believe Jomi of all guys would be the one to volunteer himself? But any sùúrù. Nísìnyí tó ti volunteer rẹ̀, we need to act fast.
Act fast. We need to move as e dey hot. Kó tó di pé máa lọ change mind ẹ̀ pé òun ò ṣe mọ́. Wo very early lọ́la. A gbọ́dọ̀ dọ̀dọ̀ bàbá.
Ah, guys, what would I have done without you girls? Honestly, thank you so much. I can't thank you guys enough. Thank you for standing by me. Thank you for everything. Sherry, good news, mo lè wait àti share pẹ̀lú mommy because she's been worried sick about my situation.
Are you okay? Ọmọ kan tètè wá máa lọ kó lè tètè sọ fún mọ́mísí kó lè tètè prepare ká lọ very early lọ́la.
Ẹ̀dùn gbólógbó finú gbóṣe lé àwọn àgbò kété forí òkìtì ṣe ìyẹ̀wò ọ̀nì kàkà kúkú kò ní rí bú olùkó sàn lọ o. Tó ẹ̀yin ayé o, ọṣẹ ọ̀hún rèé o, mo ti ṣe bẹ́ẹ̀ tí ní í ṣe. Ẹ wájú ó jẹ́ fún báyìí o, ẹjọ́ ràn bí òrùn kírun bí ara rẹ̀ kó lọ, káìsàn burúkú tí wà lágọ̀ọ́ ara rẹ̀ kó jáde. Bó ti rí nù o, ó sì ti rí bẹ́ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Arákùnrin, ọṣẹ tó ń wò lọ́wọ́ mi, tó ń wò lọ́wọ́ mi, ìwọ ni kò gbélé lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ti délé, tó bá ti di láàjì lálẹ́, kó mú bọ́ síta gbangba níbi ìjọmọlúàbí, kó fọṣẹ kó fi wẹ̀ fún látòrí délẹ̀. Tó ń gbádùn mi, bọ́bá wa ti ń wẹ̀ fún, àdúrà ní kẹ́ mọ́ ṣe o. Kí mo ní kẹ́ mọ́ ṣe? Àdúrà ní o. Bẹ́ẹ̀ bá ti ń wẹ̀ fún lọ́wọ́, ẹ mọ́ ṣàròyé mi o, ju àdúrà lọ o. Ṣé ti gbọ́? Ìgbà náà ni bí lọ, eré dé. Bẹ́ẹ̀ bá ti wẹ̀ fún tán, ẹ má bójú wẹ̀yìn kẹ́ tó wọlé. Ṣé ti gbọ́? Torí ibi ti lọ nù, gbà lọ́wọ́ mi. Yóò jẹ fún yín o, yóò jẹ fún yín o, yóò jẹ yín.
Bàbá, ṣé lẹ́yìn tá a bá ti gbàdúrà yẹn tí mo dẹ̀ wẹ̀ fún, gbogbo kíní yẹn ò ní ṣe mọ́, kò dẹ̀ sí nǹkan míì tá a máa ní láti tún ṣe?
Kò séwu mọ́.
Tá bá ti ṣe gbogbo nǹkan tó ní ká ṣe tán, máa padà wá yọjú sí yín.
Ọ̀dà.
O ò tún rógun àìsàn mọ́ o, Àràlọ́lá. Àìsàn kankan ò ní ṣe ẹ́ mọ́ o. O ò ní rógun àìsàn mọ́. O ò ní rógun àìsàn kankan mọ́. Gbogbo àìsàn tó wà lágọ̀ọ́ ara ẹ̀ yìí, bí mo ṣe ń wẹ̀ fún ẹ yìí, kó máa bá omi yìí lọ ní o. O ò tún rógun wárápá mọ́ o. O ò tún rógun àìsàn mọ́.
Jọmí o, ní ká kí èdè àjòjò wọn lọ, kí ló lè fi fún mi, kí mo lè fi fún ẹ o. Láì sọ wípé mo tún dé, àwọn mélòó mélòó ẹ̀ tán. Jọmí, jọmí, jọmí. Bóyá bá ń bóyá o.
Bàbá ọkọ mi, o ṣeun, mo dúpẹ́. Ojú ò mà ní tiẹ̀. Ẹ àtèyí tó mí, àtèyí tí ó mí nínú gbogbo ọ̀rọ̀ ayé ẹ, Ọlọ́run á bá mi máa dá sí. I am grateful. Mo dúpẹ́ gidigidi gan ni fún ohun tó ṣe fún èmi àti ọmọ mi. O ò wá ní kábàámọ̀ pé kí ló dé tí mo fi ran àwọn aráabí yìí lọ́wọ́. Ẹ ṣé wá lẹ́yìn méjèèjì àti wá àti Àràlọ́lá. Ẹ lora yín kalẹ̀, ẹ bára yín kalẹ̀.
Àmín.
O ṣeun, mo dúpẹ́.
Mọ́mí, a kì í dúpẹ́ ara ẹni mọ́.
Yes.
Ah, oh.
Jọ mí lójú, jẹ́ kí mọ́mí dúpẹ́ o. Torí nǹkan tó ṣe fún wa is such a big deal. And èmi náà dẹ̀ fẹ́ seize opportunity láti fi appreciate it. I am gonna forever be thankful to you. Mo máa dúpẹ́ ni because nǹkan tó ṣe fún mi, ah, mo appreciate ẹ̀ gan ni, ó ṣe gan.
Come on, love. Kò sí nǹkan tó pọ̀ jù fún mi láti ṣe fún lólùfẹ́ mi tí mo nífẹ̀ẹ́.
Ẹ má bínú o, sórí ọ̀rọ̀ olólùfẹ́ yẹn, ìyẹn gangan ni mo fẹ́ mẹ́nu báyìí. Ibi tá a bá lọ ní kẹjẹ́ ká kọrí sí, tètè bá mi kóná sọ̀rọ̀ ọ̀fẹ́ yìí, ẹ má jò ó tutù.
Mummy, a máa update yín láìpẹ́.
Update yẹn gan ló lè ṣe é.
Ìwọ lè jìká mi tí ó jẹ́ kẹ́rù jábọ́ lọ́rùn mi. Mo appreciate ẹ̀ gan ni. Thank you so much for all you do for me. Thank you. God bless you.
Amen, darling. You're welcome. But most especially, all thanks to God.
I know. Baby, you know what?
Yes.
I feel like having you tonight. Now.
And I'm fully ready for you now.
Loving is understanding. Sacrifices and commitment. Baby, love me.
Yeah.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni?
Kí ló Ta ni?
Bàbá bàbá ní kiri.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Èèyàn gbé lábàrá kẹ́. Ní sùúrù, calm down, calm down.
Kò dìde.
Ní sùúrù, ní sùúrù.
Ayé mi ò kò dìde.
Ta lórí tó gbá lábàrá? Ta lórí tó gbá lábàrá?
Àràlọ́lá, ṣàlàáfíà. Ọkọ ẹ̀ ń kọ́, ó mà ṣe kùtùkùtù.
Mọ́mí, ẹ wo ọ̀rọ̀ Jọmí náà ló gbé mi wá láàárọ̀ yìí.
Kí ló ṣẹlẹ̀?
Àárọ̀ yìí ló jí o.
Kí ló ṣe ẹ́? Ní sùúrù, ó ṣe kùtùkùtù, kí ló dé?
Mọ́mí, àárọ̀ yìí ni èmi àti Jọmí jọ wà lórí bẹ́ẹ̀dì. Ṣàìdédé ló pariwo wá látojú oorun. Ó lóun lálàá pé ẹnìkan gbà òun lábàrà ní nǹkan ọmọkùnrin òun. Àtìgbà yẹn báyìí ṣe ló rọ sílẹ̀ báyìí.
Ẹ́
Bẹ́ẹ̀ ni mà.
nǹkan ọmọkùnrin.
Ah, ẹ wo mọ́mí, I don't know what to do.
Níbo ló ti lọ kọrú ẹ̀?
In fact, kò sí wàhálà tí mo ti ṣe. Mo bá wọ̀ mi, mo bá gbé, mo gbé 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 kò gbé gbogbo ẹ̀kọ́ ọ̀rọ̀ lẹ̀ báyìí ni o. Nǹkan ọmọkùnrin ò gbé rí mọ́ mọ́mí. I don't know what to do.
Níbo ló ti bá irú ẹ̀ pàdé? Kí ló ṣẹlẹ̀?
Mommy, I think I know. I think I know. Ó dà pé repercussion. Nǹkan tọmọkùnrin bá mi ṣe, òun ló ń jẹyọ yìí o. Ó dá mi lójú. Ah, mọ́mí, ọmọkùnrin.
Yé sọ̀rọ̀ bí ọmọdé jàre, repercussion kí ni? Bàbá ò sọ fún wa pé irú nǹkan báyìí máa padà ṣẹlẹ̀ sí náà.
Òótọ́ ni bàbá ò sọ, àmọ́ ah, mọ́mí. Àjẹké lànà ọmọ kú lónìí. Dájúdájú, àjẹ́ àná ló pọn ọmọ jẹ. Òun ló pa.
Ló ṣì ń lé, àló ṣì ń lé.
Ọ̀rọ̀ yìí ó tójú sí mi. Ó dáa, kí ni ká wá ṣe sí gbogbo preparation ọ̀rọ̀ introduction yìí tó ti délẹ̀ tán?
Mọ́mí, ìjọ máa, everything should just be on hold right now. Àbí kí la dùn gbéyàwó láìsí kíní tá à ń sọ yìí? Kí ni òun jókòó tí ń lé ọkùnrin?
On hold kẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Why would everything be on hold?
Ah, báwo ṣe fẹ́ ṣe?
Jẹ́ kí n sọ fún ẹ, wàá jókòó tí ó tó wà nínú ilé. Ṣó ti yẹ owó, wàá jókòó tí yẹn. Wàá wá wá ó tó rí yẹn, wàá wá lọ síta. Ẹ nǹkan ọmọkùnrin yá lè rí yẹn níbi à. Àbí o fẹ́ ká tó padà sínú iṣẹ́?
But mọ́mí, èmi kì í jókòó tí owó nílé kí wọ́n wá ó kejì síta.
Bẹ́ẹ̀ ni.
Mọ́mí,
Kí ni?
Tó bá jẹ́ wọ ni, ṣó lè gbárù ẹ̀ rárá? Tó bá jẹ́ wọ ni.
Mi ò mọ̀ ló fà á o, àmọ́ mi ò rí. Ìbájẹ́ mo rí ní mi ò bá ti ṣàlàyé fún un.
Ẹ bàbá, tẹ bá rí tẹ ṣàlàyé náà, òun pàápàá lè má ṣe nǹkan tó bá mi ṣe yìí. Ó ti wá ṣẹlẹ̀ báyìí. Ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀ bàbá. Ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀yẹ ọmọkùnrin yìí, ọkọ mi ni, ọkọ àfẹ́sọ́nà mi, mo fẹ́ fẹ́ gangan gangan. Ìrànlọ́wọ́ wo lẹ lè ṣe fún wa báyìí, ẹ jọ̀ọ́ sà.
Ọmọ mi, kò sọ́nà Àbújá kankan lọ́nà ọ̀pẹ.
Sà.
Ibi tí a bá bá gùn náà la máa bá sọ̀kalẹ̀. Wò ó, má jẹ́ ń tọ̀ àbákú la ṣe ewúrẹ́.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó bá kú o. Ẹ bá mi pawó dà, kẹ́ bá mi tún àwọn ṣe, ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́, ọkọ mi nìyẹn.
Ọmọ mi, nǹkan alálẹ̀ fẹ́ gbà mí. Ṣé o mọ̀ pé àfikún ra kan ni?
Ha! Hey!
Alálẹ̀ fẹ́ nù.
Aralọ́lá.
O tún tẹ̀lé mi jáde ní ṣé mo ti dágbére fún ẹnu yàrá sẹ́yìn?
Aralọ́lá, so ń jáde lọ lóòótọ́. Tó dẹ̀ mọ̀ para mi ò yá.
Ó ní ìsọlẹ́nu ìwọ ọmọkùnrin yìí o. Ṣé mi ò dágbére fún ẹnu ilé sí pé mo ń jáde ni? Besides, lánàá nínú ilé yìí, mi ò step outside all because of you torí pé sọpá rẹ̀ ò yá. I need to be somewhere very important. Ṣé kí n tún bá lọ ni?
Really?
Yes, really. As a matter of fact, I'm running late. I'll see you in the evening, all right? Later.
Kí ló ń ṣọmọ yìí? Ìṣìyàwó fẹ́ báyìí. Ah, ọ̀rẹ́. Mo wà okay, kankan ṣe mí. Nǹkan rẹ̀ mí díẹ̀ ní bá ń fine. Ẹ jókòó.
Ọ̀rẹ́ ẹ̀, ṣé torí ẹ̀ níyàwó ẹ̀ ò ṣe kí wa nígbà tó rí wa?
Ọ̀rẹ́, má bínú sórí, èmi àti ẹ̀ ń fa nǹkan kan. Ẹ ṣáà fọ̀rọ̀ tiẹ̀ lẹ̀. Báwo ni?
Wá Malaye.
Ẹ jókòó náà.
Farabalẹ̀, ẹ jẹ́ ká sórí nǹkan tèmi àti Jàre ń sọ wọnú mọ́tò nìyẹn. À ń discuss nǹkan kan. A ti ń observe ẹlẹ́ni jọ́ mẹ́ta yìí. There is something wrong with you. Look, talk to us. You can share your problem with us.
Àbí?
Mo dẹ̀ wá okay. Kò sí nǹkan kan tó ń ṣe mí.
Jọ̀mí.
Anything ò ṣe mí, mo wà okay.
Ìwọ wà okay? I don't think so.
Yeah. No, ó wà okay. Wọlé kó change, jẹ́ ká gba trophy méjì méjì ń gbòòrò.
Ẹ fún mi ní few minutes kí n change ká máa lọ.
Ẹ lọ change.
Má pẹ́ o.
Mo ń bọ̀.
Èèyàn méjì ò kí ń pàdánù rọ. Ẹni tó ń parọ́ fún tí ò bá mọ̀ pé irọ́ ló ń pa, ẹni tó ń parọ́ ṣáà mọ̀ pé irọ́ ló ń pa.
Èmi ń suspect pé nǹkan kan ń ṣe bọ̀bọ̀ yìí. Something is telling me in my gut pé nǹkan kan ń ṣe Jọmí.
Ilé tá bá délé ọtí ọ̀rọ̀ ajá.
No, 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 no. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ o, lòun ṣe kọ́lé tòun sọ́tọ̀ gédéǹgbé. As for me, mi ò like ọkùnrin wà rough lórí bed.
Anyways, nǹkan tó kọjú séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. My dear, one man's food is another man's poison.
Má tẹ̀ dá ló ń jà rẹ̀. Kí ni àǹfààní ọkùnrin tí ò lè bóbìnrin ṣe kóbìnrin yẹn pariwo pé òun kú? Àbí kí ni àǹfààní ọkùnrin tí ò lè bóbìnrin ṣe kóbìnrin yẹn sá jáde kọ́kùnrin yẹn tún lè mú? Ẹ má miss out.
Mo sọ fún ẹ náà, àmọ́ ọ̀rọ̀ ọ̀gùn awolé ọlọ́tí ló ń ṣe.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Wọ́n ń gbádùn ẹja rẹ ìpàdé mi. Àní mò ń gbọ́ ẹsẹ̀ ẹ̀.
Jọ̀mí. Kí ló ṣe ẹ̀ náà? Kí ló dé tó ṣe wà lost in thought báyìí?
Ẹ má bínú.
But ó nọ́rọ̀ tó ń sọ lọ náà. Ó tí ì sọ délẹ̀.
Ẹ wo ọ̀rẹ́, kò sọ̀rọ̀ kankan mọ́. Ẹ má jẹ́ n parọ́ fún un. Mo lògùn kan láàárọ̀. Ó jẹ́ kí n fẹ́ máa wí, orún fẹ́ máa kùn mí.
Lẹ́yìn tó ń sọ̀rọ̀ báyìí, ṣé bí wọ́n lo mẹ́nu lọ́rọ̀ wo nígbà tó pàdé ìyàwó ẹ̀ o, nǹkan kan ibi tó sọ̀rọ̀ dé nìyẹn.
A lè continue yẹn later. Ẹ kàn jẹ́ ká ṣe fàájì níbí so that màá lọlé lọ rest.
O fẹ́ lọ relax. Òórùn ń kún ẹ̀.
Fẹ́ máa kùn mí.
Ó lágbára o.
Ṣìkẹ́mi, bí ọ̀rọ̀ tí mo ń sọ lọ, mi ò fẹ́ ká máa pàdé ara wa lẹ́gbẹ̀ẹ́ ògiri mọ́. Bí àwọn àgbàlagbà ṣe máa ń sọ fún mi báyìí. Mo fẹ́ fẹ́ ẹ sílé gẹ́gẹ́ bí ìyàwó. Mo fẹ́ máa sùn kí n jí kí n rí ẹ lẹ́gbẹ̀ẹ́ mi. I want you to be my wife. That is what I want.
Ọlá, Ọlá mi.
Ṣìkẹ́mi.
Are you sure?
100%.
Wo Ọlá,
Mm.
Bá ṣe ń ṣe boyfriend and girlfriend yìí, I think it's better. Nítorí nísìnyí èèyàn máa kó wá sílé téèyàn ò ní níyì mọ́ lójú yín.
Come on, don't say that. Ìwọ náà mọ̀ láti lẹ̀ pé ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ òtítọ́ ni. I will always love you. Like, kò sí nǹkan míì tí mo lè fẹ́ràn tó lè jù ẹ lọ. Arẹwà, kó wálé.
Fi mí sílẹ̀ jọ̀ọ́. Anyways, I'll think about it.
You will think about it.
Mm-hmm. For me time.
Okay, fine, good. This is the plan. Ó ní lọ sílé lónìí. Yeah, ó máa sọ ọ̀dọ̀ mi mọ́jú àmàráyè fara yẹra wa. So then you can think about it. Tó bá máa dára làwọn fún mi lésì.
I know your plan. Kò dẹ̀ ní work. Mo need time. Quality time láti rò.
Okay, ṣé kí n fún ẹ ní one year kó fi rò so wá lè fi mí lẹ̀, right?
Uh-uh, come on. Kò síbi tí mò ń lọ now.
Mm-hmm.
You know I love you.
But you know I love you more than you do.
I'm not sure.
Represent.
To love and be loved back.
Tá bá fi 20 ọdún pinlẹ̀ wèrè, ọjọ́ wo gangan ló fẹ́ já sọ́jà? Mummy, ó ti sú mi. I am tired, I'm fed up. Ah!
Ara Àràlọ́lá, má jẹ́ kó sú ẹ. Yes, sórí níbi tọ́rọ̀ dé báyìí sí mi, I want you to apply wisdom. Because orúkọ tá a sọ ẹ́, òun ni mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní jẹ́, kó máa rù ẹ́ báyìí báyìí báyìí. Àràlọ́lá, kó o jókòó sínú ọlá kó máa dára. Ìyẹn ni mo fẹ́ fún ẹ. Àbí kí ló lè nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Wípé nǹkan tó ń wá tí ò sí nínú ilé yẹn kó o wà lọ síta.
Mummy.
Bẹ́ẹ̀ ni, nítorí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọgbọ́n ló gbà. Àwọn àgbà ní tómi ẹni ò bá àti ìtòní wẹ̀, a máa bù fi bọ́jú ni.
Mummy.
Face your primary assignment.
It's like, mommy, understand me. Just try and put yourself in my.
I understand you. Ìwọ ni o ò fẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ. Fi ojú ẹ síta. Kí ni yóò lè nà ó?
You're not in my shoes. That's why you're talking like this, mommy. I'm going through a lot. It's not easy, mommy. It's not easy in any way.
I understand.
No, baby, má fojú mi sọ́nà o. Mo mọ̀ pé máa miss ẹ.
All the time tí mo ti fẹ́ travel ló tún máa máa ṣe bí ọmọ ìkéré. Ìgbà mélòó ni 2 months máa fi pé I'll be back soon.
Ah, 2 months dàbí 2 years. Ah, kò easy o.
Baby, tá a bá ṣiṣẹ́ kí la fẹ́ jẹ? Hmm? Okay, nǹkan tá a máa ṣe lélẹ̀. Ah, Okele.
Sir.
Thank God pé mo ní sí lára ń dín sin, so kò sí nǹkan much tó fẹ́ máa ṣe lẹ́nu gate. Make sure pé òun yọjú sí ìyàwó mi time to time, ó lè fẹ́ rán iṣẹ́ or something. Má jẹ́ kó jẹ́ òun nìkan nulẹ̀, okay?
Ẹ tiẹ̀ má wọrí. Nígbà tó jẹ́ ẹ̀yin tí ń jáde nísìn tẹ́ ń travel, ta ni mo tún fẹ́ sí géètì fún? Mo lè ti géètì gan pa kí n sọ kọ́kọ́rọ́ dànù. Àmọ́ tó bá jẹ́ pé kí n jòkó ti àwọn madam máa dúró tí wọ́n báyìí ni tí màmá wa jòkó mímọ̀ sọ wọn lójúmọ̀ sọ wọn lẹ́nu.
Má sọ kọ́kọ́rọ́ nù, má ṣe yẹn.
Kí ló ṣe ẹ́? Ṣo gbádùn ṣá?
Ah, babe, come on.
Ìwọ àti ta ni? Ṣo mọ nǹkan tó ń sọ? No, bọ̀bọ́ yóò wà okay now. Every time, eléyìí tó ń pè ẹ́ sí àti eléyìí tó ń pè ẹ́ sí gbogbo ẹ̀ ló máa ń dá sí lẹ́nu gate tó wà yẹn. Ó wá fẹ́ fi gate lẹ̀ fẹ́ wá bá mi bíbá. For what?
Ẹ má bínú, mo ń ṣe rehearsal speaker of the house.
Nonsense. Ẹ̀hẹ̀n, speaker nìkan kan.
Baby, mo notice pé o fi bẹ́ẹ̀ like him, boy.
Kí lèèyàn fẹ́ like lára ẹ̀ tẹ́lẹ̀?
Come on. Má máa kanra mọ́.
Sọ, mi lè má kanra mọ́.
Ah!
Ó ti máa ń ṣe yẹ̀yẹ́ tí ò necessary jù.
Má ṣe bẹ́ẹ̀ bàbá mọ́. It's okay, it's okay, it's okay, baby. Ó yá, okay, lè níṣẹ́, níṣẹ́, níṣẹ́.
Wọ́n ní wọ́n ṣe èmi náà fẹ́ lọ fún,
Oh, must you leave
Baby.
mo fẹ́ lọ fún speaker of house ló jẹ́ kí n
now? Speaker, kí ló ń sọ báyìí?
mi ò sọ anything.
Sweetheart.
That's my name. Èèyàn tó bá jọ mí gan kò lè lóhùn mi lẹ́nu.
Ẹ pẹ̀lẹ́ má má dára ni.
Okele, báwo ni? Má bínú pé mo disturb ẹ. Actually, mo kàn wá ń bí báyìí.
Ok.
Mo wà bored. Mo wá feel pé mo need refreshment. You get so bọ̀lẹ̀ ń wù mí jẹ.
Ah, ẹ bọ́ọ̀lì. Ẹ ṣé bọ́ọ̀lì àtẹ̀pà lẹ́fẹ̀ẹ́ ni àbí bọ́ọ̀lì àti ráìsì?
Bọ̀lẹ̀.
Torí sẹ́rí mi ti wà yìí, èmi á máa jẹ bọ́ọ̀lì àtẹ̀bà. Kò sí nǹkan táwọn èèyàn ń fi bọ́ọ̀lì jẹ.
Okele, don't start. Ó dé pẹ̀lú gbogbo kàtìkàtì tó máa ń sọ nìyẹn. Èwo ni bọ̀lẹ̀ àtẹ̀pà bọ̀lẹ̀ àti kinní kan? Bọ̀lẹ̀ ń wù mí jẹ. Bọ̀lẹ̀.
Ó yẹ kó ti yé ẹ̀ náà, ò kí ń ṣọmọdé.
Ẹ má bínú, sí bọ̀lì àbí bọ̀lì ríǹgì?
Ah, ibo ló tún gbọ́rọ̀ lọ? Àní bọ̀lẹ̀ ń wù mí jẹ. Ṣé kò ń ṣe bọ̀lẹ̀ ló wà lábẹ́ ẹ̀ ni? Kí ló ṣẹlẹ̀?
Tó bá jẹ́ pé lóòótọ́ ni mo ní bọ̀lì mà, Ọlọ́run sì parí iṣẹ́ síbẹ̀. Àmọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, sẹ́rí bọ́ọ̀lì tèmi tẹ́ wò yìí, ó wà fún àwọn ọmọ tí wọ́n ń ta bọ́ọ̀lì, kò ṣe fún irú yín mà.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe irú mi? So wọ́n sọ fún ẹ pé irú èmi ò mọ bọ̀lẹ̀ jẹ. Mi ò mọ bọ̀lẹ̀ gidi jẹ.
Tẹ́ bá wọlé, tẹ́ bá jẹ bọ́ọ̀lì tèmi, ẹ fi gbé ta ni o, ẹ sá jáde ni o.
Ah. Wo òkèlè fọ̀rọ̀lẹ̀. Ṣorí tó bá yẹ pé bó ṣe ròyìn bọ̀lẹ̀ ẹnu ṣe rí. Wá lọ fún mi jẹ.
Ẹ
Yes, mo fẹ́ taste honey pot yẹn.
ẹ má
Kí ló ṣẹlẹ̀? O fẹ́ kọ̀rọ̀ sí mi lẹ́nu.
mélòó lèmi?
Àbò fẹ́ lose iṣẹ́ ẹ̀.
Ẹ má bínú mà.
Ó yá, wá lọ fún mi jẹ.
Bọ́ọ̀lì tọ̀dọ̀ mi, palliative ni mo tọ́jú ẹ̀ síbi ni o.
Bẹ́ẹ̀ni.
Màdámà ti fẹ́ kó tán, mo gbé. Màdá ẹ bọ́ọ̀lì lẹ́yìn lọ yìí.
Ọkọ mi, ọkàn wo òṣè sùúrù àti wà pẹ̀lẹ́, òun lèèyàn fi ń ṣọkọ obìnrin o. Ọkùnrin tí ò bá ti lè apply méjèèjì báyìí nínú marital journey ẹ̀, ó máa máa ní problem, torí ó kàn máa máa mélè, á máa jùlẹ̀, á gbélé, ó máa sọ sí gbòòrò. Before you know it, aya bẹ̀rẹ̀ sí í ní kà fún un. Wọn ò dẹ̀ ní mọ̀ wípé àwọn obìnrin yẹn ló ń tàn ní sùúrù. Ẹ sùúrù ni kò ṣe.
Mọ́mí, sùúrù. Mọ́mí, látìgbà tí mo ti mọ Aralọ́lá, mi ò tí ì fìgbà kan báyìí hùwà tí ò dá sí rí.
Ọkọ mi,
Mo wá mọ reason tó ṣe ń frustrate life mi.
Olúwa jọ mí lójú.
Ma,
Ìwọ obìnrin lórí yẹn. It's a pity pé bàbá yín ti ṣaláìsí. Tó bá pé bàbá yín ṣì wà ní, mi bá ní kí wà àtẹ̀gbọ́n ẹ̀ kẹ́bí léèrè. Tẹ́ ẹ bá ní kóun náà kà, òun fúnra rẹ̀ ò lè ka ìgbà tèmi fúnra mi tí mo frustrate life òun. Ṣùgbọ́n ṣó torí ẹ̀ lèmi dànù ni? Ó torí ẹ̀ lèmi dànù. Ẹ́ ìwọ obìnrin lórí ẹ̀, kò sí nǹkan tó lè ṣe fún obìnrin láyè, kò sí nǹkan tó ṣe fún wa tó ń tẹ́ wa lọ́rùn. Matter of fact, ẹni tó bá ń kẹ́ wa gẹ̀gẹ̀, tó ń gbé wa gẹ̀gẹ̀ yẹn, òun gan ni ò kí mọ̀ ṣe ní ojú wa. Kí náà ló bá wa débẹ̀? Ayọ̀ ni, ara lọ́lá ń yọ̀ ni.
mọ́mí, Aralọ́lá ń yọ̀. Ó dáná, kó sọ̀rọ̀ ẹ̀dọ́bẹ̀lá, kó túbọ̀ máa yọ̀ sí.
Mo sùúrù ni kò ṣe. Ṣó ti gbọ́? Sùúrù ni kò ṣe pẹ̀lú ẹ̀, mo fi Ọlọ́run bẹ̀.
Mo ti gbọ́ yín, mọ́mí.
Ẹ bá lè kẹ́ fi díwọ́.
Ṣe ọkọ mi, ọmọ yẹn kọ̀rọ̀ sí wọn náà ni. Ọkọ yẹn akúkú balẹ̀ lágbára náà.
Àmín.
Ṣe bàbá ìlú mi tọwọ́ lágbára náà.
Àmín mọ́mí. Àmín.
Abudilé tó lókun orísun gbogbo wà ẹ̀gbọ́n báyìí kò ní í gbẹ.
Àmín mọ́mí. Àmín.
Explain to me how. Ó ní láti sọ̀rọ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀ tó fi lóyún 6 weeks tí èmi dẹ̀ ti travel fún over 8 weeks? So what is going on here? What is going on here?
Bíbí ní sùúrù.
Okay, mo ní sùúrù.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé
Tó ṣẹlẹ̀ ní pé kí ni?
kò yé mi, kò mi ò understand.
Ẹ kí ló sọ ń sìn?
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
No, ó sọ nǹkan kan, ó ní like kò yé no, bóyá ibi tí mo spirit mi ló wálé láti ibi tí mo travel lọ tí mo wá fún ẹ lóyún.
Irọ́, ìwọ kọ́, ìwọ kọ́.
Ó ṣàlàyé fún mi, ẹ̀mí mímọ́ ni àbí?
Ó ní ní sùúrù, ó ní cosmate mi kan, ó ní cosmate mi.
Cause what?
Irọ́, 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 ní sùúrù, ní sùúrù, calm down.
Okay, tó bá fẹ́ kí n calm down, kó jẹ́wọ́ fún mi, sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi, like bí wọ́n náà ṣe ń ṣe yìí, ó ń dẹ́rù bà mí.
Torí Ọlọ́run, bó ṣe ń ṣe ń dẹ́rù bà mí, ní sùúrù.
Bó ṣe ń ṣe yìí, ó ń dẹ́rù bà mí nígbà tí ìyàwó mi bá lóyún tí mi ò sí nílé.
Èèyàn tó fún mi lóyún ó wà nílé pẹ̀lú wa. A jọ ń gbé nílé yìí.
Má yà mí ní wèrè náà. Èèyàn tó fún ẹ lóyún àjọ ń gbénu ilé ìbáwo. Èmi àti ẹnìkan là ń gbénu ilé ìyá. Oh, ṣé kò kì í ṣe nǹkan tí mò ń rò ṣá?
Ìmọ̀bí tó ń rò sí, ìmọ̀bí tó ń rò sí mi, ìmọ̀bí tó ń rò sí.
Kò lè jẹ́ nǹkan tí mò ń rò nàgbà tí ó ṣe páyé ń ṣe ẹ́. Àti ó ṣe pé mo pure water tó bàjẹ́, kò lè jẹ́ nǹkan tí mò ń rò.
Bíbí jọ̀ọ́, má sún mọ́ mi ẹ̀mí.
Ṣé nǹkan tí mò ń rò ni?
Ẹ má bínú sá, Sẹ́rí àti oyún àti ọmọ, mo yọ̀ǹda gbogbo ẹ̀ sà, ẹ má bínú sà.
Jọ ìwọ sọ fún mi pé mo ń lálàá ni. Sọ fún mi pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, sọ fún mi pé irọ́ ni. Ṣìkẹ́mi, sọ fún mi pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo jack shit tí eléyìí ń sọ jáde lẹ́nu, sọ fún mi pé irọ́ ni. Báwo ló ṣe ṣe? Ṣé mo ń lálàá ni àbó ṣẹlẹ̀? Olóyún fún gate man. Ládùúgbò gbogbo obìnrin tó wà nílùú. Mo rẹ́ ní kí wọ́n àti
Ẹ má bínú sẹ́ẹ̀rì, iṣẹ́ èṣù ni. Àwọn mọ̀dámù àwọn náà sọ fún mi pé àwọn fẹ́ jẹ bọ̀ọ̀lì. Mo sì sọ fún wọn ní àwọn bọ̀ọ̀lì tẹ́ fẹ́ jẹ yìí, bọ̀ọ̀lì tó lágbára ni. Àwọn náà béèrè bọ̀ọ̀lì lọ́wọ́ mi kí tó tà bọ̀ọ̀lì fún wa.
Ó yẹ òun ló fẹ́ gbọ́ fẹ́ jẹ bọ̀lì.
Ọkọ mi, jọ jọ jọ, pa mí sílé, má pa mí síta, jọ, torí Ọlọ́run.
Kì í ṣọ̀rọ̀ pa mí sílẹ̀ má pa mí síta lélẹ̀. Ọ̀rọ̀ pé mo máa pa ẹ́ gangan, mo máa kú ni. Like, báwo ló ṣe la ojú ẹ? Báwo ló ṣe látọ̀ fún? All because mo kàn travel for 2 months.
Jọ.
Mo máa pa ẹ́, mo máa para mi. I swear.
Jọ mi mọ bó ṣe ṣẹlẹ̀. Kò yé mi, bóyá ogún ló lò fún mi ni, kò yé mi jọ.
Ṣìkẹ́mi.
Ah, madam, ẹ má parọ́ mọ́ mi. Kálá wọn gálẹ̀ ní kámẹ́rà, mo lè ní káwọ́ kámẹ́rà lẹ́sà sẹ́ẹ̀rì sẹ́ẹ̀rì àtọyún àti ọmọ mo fòye padà. Mo fẹ́ padà sílùú wa, mo fẹ́ padà sílùú wa. Ẹ kàn fún mi 22 million kí n máa lọ. Ẹ fún mi 22 million. Mo ti fojú àtọ̀wọ́lẹ̀, mo ti fojú àtọ̀wọ́lẹ̀.
Òkèlè bẹ̀rù Ọlọ́run, òkèlè bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run.
Kí ló sọ lẹ́ẹ̀kan náà? Ó ní kí n fún ẹ ní kíni?
Ẹ kàn fún mi 22 million.
Ká má ṣe gbà kámú tó ní dandan nínú. Tó bá jẹ́ wọ́n ni. Àmì o. Ọ̀rẹ́ mo mọ̀ ẹ́ gan ni. Tó bá jẹ́ wọ́n ni. Iye iye. Tó bá jẹ́ wọ́n ni.
Bá gẹ̀rọ òun lágbára Ọlọ́run, ó ti rúre, ó dẹ̀ máa sọ rè. Ọwọ́ mi méjèèjì báyìí ni máa fi gbé ọmọ yẹn jù, ẹ̀yìn mi báyìí ni máa fi kún. Kò tiẹ̀ wá ṣe fún mi dáadáa, ọmọ tó lè ṣe fún mi tó lè dùn mọ́ mi nú.
Kí ni mọ́mì?
Kó lọ fún mi ní méjì. Hey, nobody, everything na double double, na double double, everything na double double, hey, na double double. Ah. Bàbá Bèjì,
Yes, mami.
kí ló dé òun bá mi ya ayọ̀ tí mò ń retí ni? Kí ló ṣe ẹ́?
Mo ń rọ̀ nǹkan kan nípa ọ̀rọ̀ ọṣẹ ni nǹkan tó fà á nìyẹn. Ẹ má bínú, mi tẹ́ fi bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí ẹ̀ ń sọ látẹ̀kọ̀.
Ìyàwó, kí ló ṣe ọkọ ẹ? This is not my son. Kí ló ṣe?
Ọlá, kò sí nǹkan kan tó ṣe. It's fine.
Àbí torí pé ẹ retí àlejò tuntun? Bó ṣe máa ń ṣèyàn nìyẹn, kò sí nǹkan kan ọkọ mi wò. Láyọ̀ àtàlàáfíà báyìí ń ló máa dé bá wa. Ojú ẹ̀mí ẹ̀ báyìí ló máa fi tó àwọn ọmọ ẹ̀ lágbára Ọlọ́run. Wọ́n máa dáyé báyìí, wọ́n máa bá ẹ lórí ilẹ̀ alààyè. Orí tí wọ́n sọ pé wọ́n máa, torí pé méjì ni mò ń expect. Ọkọ mi, àbúrò ẹ̀kọ́ Lámídé kọ́.
Èmi àti ẹ ṣì sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Mi mọ̀, ṣé ó jíṣẹ́ mi fún ẹ?
Ó kàn sọ pé ẹ̀sán wọn kan pé kí wọ́n ti ń bá rí pé máa explain better.
Ó mọ bàbá Olóyèdé, bàbá Isaiah Olóyèdé.
Ok, olórí ẹbí.
Wọ́n ní àwọn kan fẹ́ ilẹ̀. Mo dẹ̀ sọ pé wà tàbúrò ẹ̀ lè wà ní ìcháàjì ilẹ̀ bàbá yín. About 4-5 acres tó kàn waste yẹn, wọ́n náà fẹ́ fi farm. Bóyá kẹ́ tà dànù àbí báwo.
Mọ́mì, ẹ má stress ara yín lórí yẹn. Èmi àti ìjọ mi máa ríra. Tá a bá sọ̀rọ̀ nǹkan tá a bá bá bọ̀ máa jẹ́ kẹ́ mọ̀. Kékeré lọ̀rọ̀ lẹ̀ for now.
Ọlámídé, are you sure all is well?
Yes, mommy. Mommy, I'm fine. I'm fine.
It's fine, mommy.
Jẹ́ kí bá yín wò ó. Orange tẹ́lẹ̀ fẹ́ jẹ.
Mọ́mí, ṣé kí n tẹ̀lé yín?
Ah, oh, mo yọ̀ǹda.
Ọlámi, Ọlámi, kò ń ṣe ní ìdá. Ó mọ̀ pé mọ́mí máa wà worried ni. Kò dáa, ó lè túraká. Ó ṣáà ti ń bẹ̀rẹ̀ látọjọ́ ẹ̀. Ṣùgbọ́n
Bẹ́ẹ̀ mà, á ti ready mà.
please, jẹ́ ká jẹun.
So, bọ̀dá mi, all together pẹ̀lú ẹrù ọmọ, èló lẹ máa need?
Ah, tí n bá rí ₦1.2 million, máa wà okay.
1.2. Okay, màá fún yín ní 2 million. In case ẹ lè ní any other thing tẹ́ tún fẹ́ fowó ṣe.
O ṣáà lè máa yà mí lẹ́nu jọ mi. Thank you so much. Ọlọ́run máa bá mi bless ẹ.
Àmín.
Ìwọ gbogbo ló yẹ kó máa pè ní orí tó ń dúró fún bọ̀mù mi. God bless you, my brother.
Amen. And we are ready. Ṣẹ́rí, ẹ̀tọ́ mi ni láti make sure pé ẹ wà okay.
Yeah, that's true. And àwọn nǹkan tó ti ń ṣe náà nìyẹn látijọ́ yìí. Ẹ̀tọ́ tèmi náà ní gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n láti take care àbúrò mi. But fine, Ọlọ́run ló mọ bó ṣe ń pín. Ọlọ́run ló ní kó pọ̀ lọ́wọ́ tí ẹjú tèmi lọ. No, I'm just saying. Kí ni mo fẹ́ tó kí n fún mi?
Ìyàwó mi ń kọ́?
Ah, oh, she's doing good. Ìyá Tinúkẹ́, ìyẹn ń jẹun sí mi lọ́rùn tiẹ̀.
Lágbára Ọlọ́run, agbóhùn ìyá, agbóhùn ọmọ.
Àmín, àmín.
Àmín.
Thank you so much. Ṣé kí n forward account number sí abóṣe ní lọ́wọ́?
Yeah, màá fún mo l'account number yín.
All right, thank you.
Bá yín send.
Ẹ̀yin arábìnrin yóò dàbí Ọlọ́run wo yìí lẹ́lu àdúgbò tí. Ẹ dákun, arábìnrin kan tó bímọ sí ọmọ sí tòyìn lóòrọ̀ ẹ̀ òun la fẹ́ lọ.
Aláboyún tó bímọ lénìí.
Ń gbọ́ gbọ́ mi.
Aláboyún tó bímọ lénìí pọ̀, bóyá kẹ́ dárúkọ kalẹ̀ bá yín wòwe.
Àyẹ̀wò máa tọ̀ wá jáde. Ẹ ọ̀rà Sikẹ́mi tó bímọ síbí là ń bèrè. Sikẹ́mi là ń bèrè tó bímọ síbí jẹ́ bẹ́ẹ̀ Sikẹ́mi.
Ṣìkẹ́mi, who is Ṣìkẹ́mi?
Wọ́n wà tí ọkọ̀ ìgbọ́lá rẹ̀ ló ń jẹ́ Ṣìkẹ́mi.
Okay.
Ẹ ọkọ wèrè wo? Ọkọ òsì wo nu? Ọkọ gangan ló dé yìí. Yes, artificial lẹ ló tẹ́lẹ̀, original ló dé yìí.
Ẹ ní sùúrù, actually word apá ọ̀tún bíbá ẹni wọ́n wà, but màá ní láti pe dókítà kẹ́ tó wọlé.
Ẹ gbọ́dọ̀ para jẹ. Ẹ jẹ́ wọn lọ́jà.
Èyí wájà.
Ẹ ní sùúrù bọ̀lẹ̀, ẹ ní sùúrù jọ, kí ni mo nọ́ọ̀sẹ̀sì?
Ah, àkú oríire, Olúwa ò ṣe, ọmọ tuntun jòjòló, welcome to our family. Ẹ pẹ̀lẹ́, madam.
Èwo ni gbogbo wèrè, èwo ni wọ́n ní burúkú gan náà? Kí ni gbogbo sí gan náà? Ẹ wo ọ̀gá, èmi fẹ́ gbẹ́lẹ́jọ. Èwo ni rádàdà, èwo lò sí gan náà? Ẹ wo ọ̀gá, ṣé ẹ̀yin ò sọ fún wọn reception pé bàbá ọmọ gan ló dé yìí ni? Mo wá débi báyìí, ìyẹn bẹ̀rẹ̀ sí sọ jákujàku sí mi. Ẹ jọ, mo dé, mo fẹ́ wá gbọ́mọ mi ni o.
Ẹ jẹ́ irú nonsense wo ni ẹ mo ń stop in reception ẹ̀dá mi lò, ṣé ẹ mọ̀ pé hospital lẹ wà ní?
Ẹ pẹ̀lẹ́ òye ọlọ́sibítù. Ẹ̀yin ẹ jẹ́ dákẹ́ tiyín náà, ẹ máa dúró, ẹ máa ríran wò. Sọ ti yé yín, sẹ́rí ifá tó bá fi tálíkà jọba ẹnu fáwọn yẹn gan ó máa gbẹ ni. Kò tí kàn yín, ẹ lè dókẹ́ máa wòran. Ọmọ ni mo wá gbàsà.
Bọ̀dá mi, kí ló ń ṣẹlẹ̀ ń bí náà? Gate man yẹn kọ́ ni Òkèlè àbí kí lórúkọ ẹ̀?
Ẹ jọjọjọjọ aláyé mo máa pẹ́ yín lé màní. Ṣé torí pé wọ́n green? Wọ́n pa àbáyé bàtà Ìsẹ̀yìn fẹ́ bàjẹ́ ni. Kí ni gbogbo òsì yẹn náà? Èmi ni gateman. Ṣé ìgbà tí mo ń bọ̀ bí ara sọ gateman lọ́rùn mi ni? Ẹ wo iṣẹ́ ti yàtọ̀, everything ti change. Mi ò bá yín lẹ́jọ́, mi ò bá yín lẹ́jọ́ o. Ọ̀gá ẹ ní ẹ bá mi gbọ́mọ mi o, ẹ bá mi gbọ́mọ mi o.
Ah, Òkèlè, Òkèlè, kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Kí ló wá ṣe mí báyìí? Kí ló dé?
Ẹ gbà.
Kí ló dé tó fẹ́ fi mí ṣe sí?
Ẹ wọ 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 ìyàwó, ẹni sùúrù. Sáré ibi à ń lọ òjìnà o. Mi ò sì fẹ́ kó dàbí pé àwa máa fi àásán a máa fi léra wa kiri lójú òpó títàn. Ẹ bẹ́ẹ̀ bọ̀ rẹ̀ o.
Abọ́ rẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá sì fẹ́ rí ìjà abọ́ rẹ̀ tó ń tàwọn gbarún mọ́lẹ̀. Ọmọ wa ẹ bá wa gbé ká sì máa lọ. Wọ́ rọ̀ wọ́ tọrọ ọmọ wa yìí sùtà.
Kìí bí ò sí èsì àtàn fànà fún.
Ṣàgbọ́.
Kò dáa, ò dẹ̀ ṣàánú mi, ṣàánú mi, Òkèlè jọ̀ọ́.
Ẹ wo ẹ madam, màá yọ madam kó nọ̀rọ̀ rẹ o, mo ti jú rẹ ni o. Nígbà tí mo sọ fún wọn pé à bọ́ọ̀lì tó fẹ́ jẹ yìí, bọ́ọ̀lì wà fáwọn oníbọ́ọ̀lì, ọ̀rọ̀ tó jẹ bọ́ọ̀lì oníbọ́ọ̀lì. Ẹ àwọn bẹ̀rẹ̀ kò tí wàhálà mọ́mọ́ tí ń ṣe ọ ṣé àti máa fún ọmọ ní ọmú ni. Ẹ kò sí wàhálà, àwa náà ti gbé fúláàtì wa. Kí ni omi ọyàn rẹ ìwọ bá wa fún sí i, àwa lọ gbé sínú fíríjì, ọmú màmú kò ní mu eléyìí tó ti dẹ́mọ́rìjì láyà rẹ̀ gan yóò tún tutù.
Ọmọ bọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, what is really going on here?
Káàdì àwọn ọ̀rọ̀ pàmò rẹ̀ ò yá.
I think I need to call the doctor.
Àbí ń dánsẹ́ wò.
Ẹ ó yẹ kẹ́yìn náà ti dáṣẹ́ wò, ó yẹ kẹ́ ti dáṣẹ́ wò sẹ́ni irú ọkọ ìyàwó yìí, ó yẹ kẹ́ ti sọ́ dẹ̀dẹ̀ ẹ jọ.
Bọ̀dá mi, this is serious. Ìyàwó ń ṣàdúró nǹkan tó tó báyìí. Lẹ́ni tí mo rò pé ó bẹ́ tààrà lọ́lá.
Tí mo bá sọ fún ẹ pé mo understand, irọ́ ni mo ń pa. Ibi mo ṣe ń bá ẹ sọ̀rọ̀, ìdí ó létí tí mò ń dúró dè ní kẹ́nìkan kọ̀ jí mi kó sọ fún mi pé mò ń lálàá ni. Ṣé ó rírú wọ̀ sí tójú mi rí?
Nǹkan kan náà tó ń rí sọ fún mi even láti ilẹ̀ kó tiẹ̀ tó dípò bímọ ju pé iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni. Òun normal talk ní àwọn èèyàn tí nǹkan bá ti ṣẹlẹ̀, èṣù ẹyọ kan ṣoṣo náà ni wọ́n máa ń parọ́ mọ́. Look at me. Wọ́n nǹkan tí mo ń face. Who is that? Ah, wọ́n mi bọ̀ wá ní. Come in.
Ẹ káàsán sà.
Ah, báwo ni?
Ó fine sà.
Báwo báwo ni?
Ẹ káàsán sà. Ẹ káàsán sà.
Ó lágbára jù.
Ẹ kú ẹ̀wọ̀ ọmọ sà.
Ìgbàjà rẹ̀.
Ayọ̀ náà dalẹ̀ sà.
Àmì.
Ayọ̀ gidi ni ọ̀rẹ́ mi, ìyá ọlọ́mọ náà kọ́. Àwọn lánìkà wá kí.
Ìyá ọlọ́mọ wà nílé wọn àti bébì wọn ń relax.
A máa dúró nìyẹn sà tán bá sí ní pẹ́ jí. Kọ̀sẹ̀ mi ò lè wéètì láti rí bèbí. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi.
Dúró síbo, kí ló dé? Ṣẹ́yìn ò mojú ni? Ẹ get out!
Ẹ má bínú o.
Kí ló dé tó jẹ́ same problem lèmi àti yín jọ ń face?
Tí mo bá ní mo understand, irọ́ ni mo wà. Because mo rántí pé kó tiẹ̀ tó di pé mo pàdé Ṣìkẹ́mi ní obìnrin tí máa ń ṣe oríṣiríṣi nǹkan báyìí fún mi, like tí mo bá ṣoore fún wọn, ibi ló máa padà fi sọ fún mi. They pay me back with evil. I don't understand. Ìwọ náà ṣáà gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Gate máa fún ìyàwó mi lóyún. Mo tún wò pé tó bá bí, okay fine, màá continue, màá bò mọ́ra. Gate máa tún mú family wa, wọ́n wá claim ọmọ ṣe bó wà ń bẹ̀. I don't know. Òró tìjú tó ń ṣẹlẹ̀ ń sìn. Àwọn ilé wa fi mí ṣe ẹ̀yẹ́ nínú àwọn tó ní àwọn fẹ́ wá kí ọlọ́mọ.
Ẹ̀gbọ́n, ṣé kí n má parọ́ tán yìí? Ó ṣe ṣe yẹn gẹ́lẹ́ gógó ló ṣe mí.
Kí ló ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé wa? What is going on? Ọlọ́run. Why? Ṣé tówó ni àbí tí àìdá lọ́mọkùnrin? Why ta ṣe ń fèsì irú nǹkan báyìí?
Ọlámídé,
Mọ́mí.
bàbá ń parí lélẹ̀. Kódà mo fẹ́ lè sọ pé ìjọ tí mo ti délé ayé ṣé ni mi ò rírú eléyìí. Àmọ́ àrírú eléyìí tá a máa ń sọ àwa Yorùbá, a kàn fi ń ṣẹ̀rù bọ̀ lọ́rọ̀ ni. Kò sí nǹkan tí ò ti ṣẹlẹ̀ rí sẹ́yìn o, tí ò máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, tí ò dẹ̀ ṣe ní ṣẹlẹ̀ níwọ̀n ìgbà tí ayé àtọ̀run bá ṣe ń bẹ. Olówó orí mi, ṣé ni kò ṣàánú mi? Tèmi ni kò rò kó o bá mi dáríjì ìyàwó ẹ̀. Òun náà ti ṣetán sí, o ti jájò lójú.
Bẹ́ẹ̀ni,
Gbogbo gbẹ́nu ẹ̀ sọ̀hún, kò gbẹ́nu ẹ̀ sọ̀hún, mo ní kó bá mi dá sọ̀rọ̀.
ẹ má bínú mọ́ mi.
Ẹ ṣe mọ̀tán tó bá yẹ wá máa sọ pé mo ṣe yín.
Mọ́mí, mo ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún yín náà. Ṣé bí ó kù díẹ̀ kẹ́yìn náà dé hospital bá wa ni mò ń sọ fún yín pé nǹkan báyìí ṣe ṣẹlẹ̀. Mọ́mí, kò yẹ kí irú ọmọ yìí tiẹ̀ jẹ́ni tó máa wá sọ́dọ̀ yín kẹ́ tiẹ̀ jẹ́ kó ráyè wọlé níbi tó máa sùn mọ́jú. Débi pé túṣẹ̀ máa wá mú wá síbi pé kó máa wá bẹ̀ mí. Mọ́mí, ṣé ẹ fẹ́ kó pa mí? Ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ, ajá ni, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ah!
Ọlámídé, gbé gbogbo ẹnu tẹ sọ̀hún, kó gbé gbogbo ẹnu ẹ sọ̀hún.
Mọ́mí, láti ilẹ̀ tí mo ti mọ̀, ó kàn máa ń kó mi láyà sókè ni. Tí mo bá ṣoore fún ibi ló máa fi sán fún mi.
Mi mọ́mọ́.
Mi ò mọ̀, kò yé mi, nǹkan tó máa ń sọ náà nìyẹn.
Ọlámídé, ọkọ mi, mo fìkúnlẹ̀ mi lórí ẹ̀bẹ̀. Ẹ̀jẹ̀ ìbí tí mo dáńjọ́ tó wá sáyé mo fi bẹ̀. Sórí inú tó sùn sí i, mo fi bẹ̀ ẹ́ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ́ ṣàánú mi. Mi ṣáà ní gba nǹkan tí lọ wọ́ ẹ bá mi dáríjì jọ̀ọ́ torí Ọlọ́run. Ọkọ mi gbà.
Mọ́mí, mo ti gbọ́ yín.
Ìwọ náà súnmọ́ ọkọ ẹ, súnmọ́ ọkọ dẹ̀ ṣàtúnṣe, súnmọ́. Ọlámídé, ọkọ bá mi fà mọ́ra jọ, tèmi ní kó rò.
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó ṣé bàbá mi.
Ṣe ojú mi tiẹ̀. Wo ngbà lọ kó ẹrù ẹnu mọ́tò mi kó kẹ́rù ẹ̀wù padà sílé ọkọ ẹjọ́.
Ṣé gan ni mà? Ṣé gan ni mà?
Ti gbọ́ ṣá lọ. Kọ́ lọ bá mi fún ẹ létí gbọ́ àtàyà gbà ṣe.
Tèmi yé mi o, ohun tó ṣe kìí ṣe kó dùn mọ́ mi nínú. Àmọ́ ṣó rí òye ni àgbà ń wò. Ṣé wọ́n ohun tó ṣe kú pa ẹ̀gbọ́n yín? Òun ni pé lórí ọ̀rọ̀ ṣòro obìnrin kan ṣòro ìyàwó ẹ̀ náà ni. Àmọ́ mo mọ̀ wípé kí n tí ìbá wù tí ìbá jẹ, ìbá àjogún náà ni, ìbá jẹ́ mi pé Ọlọ́run àkókò bá mi ṣe aláṣẹ wọn. Mi ìwà fẹ́ kó lọ di bí ègún bóyá kí náà korúkọ ìjọ tó ní Ọlọ́run. Ó máa bí tiẹ̀ fún ẹ.
Mo ti gbọ́, mo ti understand yìí.
Ojú á bí tiẹ̀ fún ẹ.
Kádàrá ò ṣe kọlà ìgbà mo ti gba kádàrá mi, especially nǹkan tẹ̀ ṣe sọ́nsìn. I get it.
Ṣe ṣe pẹ̀lú.
I get it. But mo pray ṣá kí kíní kó fẹ́ kúrò lójú mi, kó kúrò lọ́kàn mi mọ́ mi.
I know how you feel. Mo mọ̀ wípé ọgbẹ́ ọkàn, ìbànújẹ́ ọkàn ló máa jẹ́ fún yàn. Ṣòrí pípadà tó wá padà yìí, má fi ṣe wípé bàbá mi ló bá mi sọ̀rọ̀ tí mo fi gbọ́. Bá mi dáríjì dénúdénú ni. Gbogbo ẹ̀tọ́ tó ń ṣe fún láti ilẹ̀, má fi kankan dùn, má fọrùn dùn, má dẹ̀ kó oúnjẹ fún. Bàbá ń bá rí ẹ ọkọ mi. Ìwọ náà máa dúró nílé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Jẹ́ kí gbígbélé ẹ̀ jẹ́ kó pọ̀ ju àìsìn ilé yẹn lọ. Àní ní kó má ṣiṣẹ́ torí mo mọ̀ pé èmi máa jẹ́ wọn mọ́, iye òde gbọ́dọ̀ jẹ mí. Àmọ́ jẹ́ kí ó pọ̀ ju àìgbélé ẹ̀ lọ.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Tí ó ṣe ṣe ọ̀rọ̀ akun ẹ̀ ló ọmọ mi kọ̀rọ̀ sí lẹ́nu agbára náà inú ilé yìí kò ní kàn kò ní kóró.
Baby, baby, súnmọ́ mi náà, kọjú sí mi. Ah ah. Baby, kọjú sí mi náà.
Kí ló tó ń ní mi lára? Ṣé o fẹ́ kí n sùn ni? Let me enjoy my sleep now. What's the problem? Kí ni mo kọjú sí ẹ fún sẹ́? Ẹ́ òkè o tó fẹ́ jí mi sílẹ̀. Tó bá jí mi sílẹ̀, báwo ló fẹ́ handle mi? Àbí kí la fọ́jú ẹ fẹ́ fi fọ́tò ṣe? Let me be for goodness sake. Look, look. Ó dà pé mo ní láti kó yàrá ìfún ẹ. Ó ti ń disturb mi jù.
Yeah, Jọ̀mí. To love and be loved back. To love and be loved back. Ọlọ́run. It's not too much for the average man. Jọ̀mí o, ní ká tiẹ̀
Ga. Tí ayé bá sọ̀yàn dà,
Àjòjò wọ́n lọ. Kí ló lè fi fún mi? Kí mo lè fi fún ẹ o? Láì bójú ẹ̀yìn rárá. Láì sọ wípé
àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé ó máa ń san ọlọ́gbọ́n di òmùgọ̀ ni. Bí mo ṣe wà yìí, ọ̀rọ̀ mi ti dóríta kò yé mi mọ́.
Wà á pàdé mi. Mo fẹ́ kó mọ̀ wípé kò sí bí ọ̀rọ̀ ẹ̀dá ṣe lè le tó láyé yìí, kò lè lè tó àpáta.
Bẹ́ẹ̀ni.
Tó bá tún wá le tó àpáta, ìyín fún àpáta o, ìyín á fọ́ dànù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
But you see, tó o bá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa gangan, á ní mọ bá ṣe máa dá sí i.
Àbí aṣiwèrè ènìyàn ló máa ń ṣáájú ẹlẹ́rù gbẹ́rù ẹ̀ náà.
Okay guys, it's about me and my wife.
Your wife.
Yes.
Uncle Jare. Uncle Máfẹ́.
Báwo?
Ṣé wàá okay? Ẹ kú ilé o.
Yes, sure.
Ah, ah. Oh, unfortunately, èmi tí mi wá sí ilé wá síbí báyìí. Kò sẹ́ni tó fẹ́ ṣe yín lálejò, I'm so sorry.
Ah, àwa ti take care ara wa fúnra wa.
Yeah, we're good. We're good.
Báwo everything?
Yeah, good.
Ah, ah, Jọmí. Kí ló tó kí n wá romantic báyìí? Orí mi pé mo wà ní orí ìdúró, o ò lè wá hug ìyàwó ẹ̀. Come on, be a man. Ìyẹn ò kí ń ṣòpin ayé now. Oh yeah, come give me a hug.
Kí ló ṣe? Ah, ẹ̀yin ọ̀rẹ́, ẹ fún mi ní few minutes, mo ń bọ̀, ẹ jẹ́ kí n check.
Jàre.
Má fẹ́.
Ṣé o gbọ́ nǹkan tí mo gbọ́?
Mo wà ń bì ní ìlọlé ọdún.
Try to be a man. Ìyẹn ò kì í ṣòpin ayé náà. Kí ni ìtumọ̀ yẹn?
Baby, kí ló ń ṣe tó ń bì?
Yeah.
Ṣé kò ń ṣe nǹkan tí mò ń ro ṣá?
Kí ni nǹkan tó ń rò? Kí ló ń rò? Torí mo rí ojú tó fi ń wò mí. Ṣé torí pé o ò lè ṣe é sí o tún fojú òkú bí mo lọ ń ṣe síta? Àbí? Torí pé o ò lè ṣe é sí o tún fojú òkú mo lọ ń ṣe ń ta. Well, ṣorí nǹkan tó ń rìn kò rí bẹ́ẹ̀ o. Èmi ò lóyún o. Mi ò lóyún, ṣó ti gbọ́? Ṣé yóò lè be normal ni? Because mi mọ nǹkan tó ń emphasize lé lórí nsìn.
Okay, first thing láàárọ̀ la, a máa ní láti dọ́dọ̀ family doctor so you can run a test.
Okay. Ṣé o mind ká máa lọ sìn? Because tó bá sọ pé ó ti yá nsìn ká máa lọ sí hospital, I am ready. Alright?
Ká má ṣe gbà ká mú tó ní dandan nínú. Tó bá jẹ́ wọ́n ni, ṣe lè gbà rú ẹ̀ rárá. Ọ̀rẹ́ mo mọ̀ ẹ́ gan ni.
Mr. Jomiloju, congratulations.
Ilẹ̀ ńlẹ̀.
I'm so excited for you. Right? Your wife, she's 2 months gone.
2 months gone? Like, me, you understand.
Uh-uh. Of course, pregnancy test results sí ìyàwó yín. Ó ní mo ṣe receive nínú mail mi sìn. And yes, she's 2 months pregnant.
Pregnancy test?
Congratulations once again, Mr. Jomiloju. Congratulations. Hello? Please, excuse me a moment. Hello? I'm coming into the...
Aralola, níbo ló ti róyún?
Please, mo kàn ṣeré díẹ̀ níta nínú ẹkún máa dùn mí. I'm sorry.
Tó bá kàn mí, ìwọ ìka yìí.
Please, I'm sorry. I'm sorry, I can't take I'm sorry. Ìwọ náà ló ní mi.
Ayé mi ti bàjẹ́.
Jọ̀mí, yeah, Jọ̀mí. To love and be loved back.
Erin kú, Mọ̀ngúdú fi jẹ. Ẹfọ̀n kú, Mọ̀ngúdú fi jẹ. Mọ̀ngúdú wá kú, kò rẹ́ni tí ó jẹun. Ah! Mo ṣoore fọ́mọbìnrin yìí, ìkà ló fi ń san fún mi. Ó lóyún mọ́ mi lára nínú ilé mi.
Ọ̀gá, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
No problem, I'm fine.
But you don't look fine, sir. Are you sure everything is okay?
I said I'm fine. Go back to your post.
Okay, I'm sorry, sir.
To love and be loved back. To love and be loved back. Allow. It's not too much for the average man. Jami o, meni katie nyaleza. Àjòjò wọ́n lọ, kí ló lè fi fún mi, kí mo lè fi fún ẹ o.
Láì bójú ẹ̀yìn rárá.
Láì sọ wípé mo tún dé.
Láì bójú ẹ̀yìn rárá o.
Àwọn mélòó mélòó rẹ̀ tán.
Láì bójú ẹ̀yìn rárá.
Jami, Jami, Jami.
Láì bójú ẹ̀yìn rárá o.
I can explain. I can explain. Ṣàlàyé.
Explain. Mo ń gbọ́.
Kò yé mi náà. Kò yé mi bó ṣe ń ṣẹlẹ̀.
O kò yẹ bó ṣe máa ń ṣẹlẹ̀. Kò yẹ bó ṣe máa ń ṣẹlẹ̀.
Kò yé mi.
Lẹ́yìn tí tó worst kọjá, ó tún ṣe pabambarì.
Èmi kọ́.
Ok, ó kàn sùn ó jí ni ló wá notice kò ti lóyún.
Irọ́.
Àbí ìjọ́ wo lèmi àti ẹ̀ súnmọ́ra wa last? Tí n bá fẹ́ súnmọ́ ẹ̀ wá ní ara ń ro ẹ́, ó rẹ̀ ẹ́, àbí kó ló sin mood. Ó ti mọ̀ pé ó ní nǹkan kan tó ṣe tó ń try láti balance.
Èmi kọ́.
I'm asking you for the last time. Ta lẹni tó fún ẹ lóyún again? Ẹ́?
Nísòro, bọ̀dá kan wà ní gate ní estate wa, estate gate, estate gate.
Okay. Bọ̀dá yẹn ò lórúkọ.
Bọ̀dá Chike, bọ̀dá Chike tó wà ní gate ní Chike pharmacy.
Ike wo?
Ẹ̀kọ́ ni o. Ẹ̀kọ́ péré ni. Ẹ̀kọ́ péré ni. Mo kàn lọ síbẹ̀ ni, mo lọ ṣe test. Mo lọ ṣe test bó ṣe ṣẹlẹ̀ kò yé mi. Mo yóò tiẹ̀ mọ nǹkan tó lò fún mi. I don't understand.
Kí ni mo ṣe fún ẹ tí mo fi deserve gbogbo rádaràda tó ń fojú mi rí?
Mi mọ̀ mọ̀ èmi kọ́.
Ṣé ajá ni ẹ ni àbí ayé ló ń ṣe ẹ́?
Kò yé mi. Ṣàánú mi, dáríjì. Dáríjì mi. Sorry. I'm sorry.
O tún lóyún fẹ́lòmíì again lẹ́lẹ́kejì.
Mọ̀.
Like ta lèèyàn fẹ́ ṣọ́nà ṣé nǹkan báyìí náà máa ṣàtà ẹnu wọn la báwo lèèyàn ṣe fẹ́ sọ fún èèyàn tó fẹ́ believe èèyàn?
Mi mọ̀. Kò yé mi. Kò yé mi.
Kò yẹ.
Kò yé mi. Èmi kọ́.
Oh my God.
Èmi kọ́. Èmi kọ́. Ṣàánú mi.
Ẹnì kò gbọ́.
I'm sorry.
Gbàgbẹ́lẹ́gbọ̀ ajé ṣíṣí.
Ọlá. Mi mọ̀ mọ̀ ṣàánú.
Love natural o. Ọmọ bó ṣe rí o. Tó bá jẹ́ wọ́n ni. Ọlá ńlẹ́ o. Tó bá jẹ́ wọ́n ni. Ńlẹ́ ńlẹ́ o. Tó bá jẹ́ wọ́n ni. Tó bá jẹ́ wọ́n ni o. Rárá. Ọlámídé pẹ̀lẹ́ o. Tó bá jẹ́ wọ́n ni. Ṣo lè gbarú ẹ̀?
Arákùnrin, ẹ dákun, bẹ́ẹ̀ bá ní bínú, ṣé ẹ lè yá mi ní díẹ̀ nínú àsìkò yín?
Ẹ jọ̀ọ́, ṣé kò sí sà? Kò sí wàhálà.
Kò séwu.
Okay, ń gbọ́ yín.
Ọ̀dà oníbàtà kí ìwọ mọ́ṣáláṣí kó nílé mọ́mù báwo ni? Ẹkú lé ńlá kára lé. Ẹkú àtìbà kò yẹni tí ń tàjò bọ̀. Ohun tí ń gbénú mi ó jẹ́ kí n mọ̀ pé ẹ wà nínú hílàhílo, kódà ẹ̀ ń wọ́nà àbáyọ.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Olódùmarè ó ṣe. Iṣẹ́ oríran mi ni mò ń jẹ́, ọ̀nà táṣẹ̀dá fi rán mi ni mò ń tọ̀. Arákùnrin, bẹ́ẹ̀ bá wá ní bínú lẹ́ẹ̀kan sí, ilé mi ò jìnnà síbí. Bí n ti ń darí mi, ó bá ń darí yín. Ìbá dáa tẹ́ bá lè tẹ̀lé mi débẹ̀. Bẹ́ẹ̀ bá lè tẹ̀lé mi délé, n ó fún yín ní nǹkan tẹ́ fi rọrí sùn. Ẹ wà rìnrìn àjò kan, àbálọ àbábọ̀ rìn àjò, ẹ wà padà wá sọ fún mi kínní.
Mo appreciate yín sir, mo dey understand, but ṣé mo ilé ayé gbẹ̀gẹ́ kó má lọ jẹ́ bóyá ẹ ṣì mí mú. Ṣé kí mi ṣàlàyé irú problems tó ń ṣẹlẹ̀ sáwa?
Arákùnrin, mọ́tún kéwì àti dádé kìnìún ò ṣẹ̀yìn olúgbò, wọ́n ṣe yọ̀rọ̀.
Ok, ṣáà lè gbé mọ́tò lọ sà.
Ọ̀wù kò jìnnà, a lè lọ.
Ẹ wọnú mọ́tò sà.
Wo wo wo, má jẹ́ kí n parọ́ tán ẹ̀. Kò sówó lọ́wọ́ ẹ mọ́ náà. Kò sówó lọ́wọ́ ẹ mọ́. Ṣé o dẹ̀rẹ̀ ayé tó ń wò yẹn? Ayé òun bá ládánwò ṣe. Kò sẹ́ni tó ń bá ládánwò ṣe. Ìgbà tí wàhálà ẹ pọ̀ ni mo ní kò jẹ́ ká pàdé. Àpàdé tó ń sìn náà, ẹkún ló ń wà mú bí gàrí. Àwa wí tán, onímọ̀mí ẹ kú. Ṣé mi ni mo pa mọ́mí ẹ ni?
Adéolú, má gbàgbé pé owó ìyá mi tí mo jí gbé wá fún ẹ. Ṣọ́ọ̀kẹ́, òun ló fa ikú mọ́mí mi. Adéolú, ó wá la inú ẹ. Oníṣẹ́ wọn ló pa mọ́mí mi ní.
Ṣé mi mo pa wọn ni? Ẹ kúkú lọ mọ́lọ́pàá wá kẹ wá fi arrest mi. Bóyá ọbẹ̀ náà bá lọ́wọ́ mi àbí bọ́ǹsìn. Àwa wí òótọ́ òun pariwo lémi ni mo pa mọ́mí ẹ. Wọ́n get out kó sọ̀kalẹ̀ ní mọ́tò mi jọ.
Ó dáa, kò sí wàhálà. Bó o bá láyà kó o ṣèkà. Adéolú, bó o bá rántí ikú ga, kò sẹ́ni tó máa kó ẹ tí wàá fi ṣòdodo. Má gbàgbé o wípé ẹ̀dákẹ́dá
Ẹ̀dákẹ́dá tó bá gbin ewúro sáyé, Adéolú, ó máa mú díẹ̀ bẹ́ẹ̀ kó tó lọ. Gbogbo tó ṣe fún mi, Adéolú, Ọlọ́run ọba tí ṣèdájọ́ àfẹ́yìn fẹ́ràn.
Get out of my car jàre, àlọ́ lásán ló ń pàjọ́. Sọ̀kalẹ̀ nu mọ́tò mi.
Mo fọ ẹ lọ́lọ́run lọ́wọ́.
Sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀ jọ. Sọ̀kalẹ̀ nu mọ́tò mi jọ.
Ohun tó bí ní àbí ẹ.
Sọ̀kalẹ̀ jọ jọ, sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀ nu mọ́tò mi jọ. Ìwà tiẹ̀ lọ. Sọ̀kalẹ̀ nu mọ́tò mi. Ń bí mi. Bí mi kọ́.
Má bínú jù, mo sáré àtẹ̀lé kankan. Èèyàn tó máa fi mí ní ọkàn balẹ̀, òun wà ó. Tí wọn náà wà lè wò mí dáadáa, wà á rí pé mi ò lápọ̀, mi ò lẹ́nu wàhálà. All I want is love. Ìfẹ́ tòótọ́, ìfẹ́ tí kò kí ń ṣe ẹ̀tàn, òun ni mò ń wá. Can you do that?
Fèyíṣará.
Yes, then.
Sórí nǹkan kan ni mo fẹ́ kó dá ẹ lójú. Èmi Adéolú, nǹkan tí mi ò bá ní jẹ, mi ò ní firun mú. I love you for real.
Are you sure?
Yeah, honestly, I love you.
Okay. But ṣó mọ̀ wípé in every relationship, there must be trust.
Sure.
Trust is very, very important. Mo kò fẹ́ kó jẹ́ kí n ní trust nínú ẹ̀. Kọ́kàn mi balẹ̀ lórí ẹ̀. Kí n mọ̀ pé you are mine and mine alone. Because mi ò kí ń like kí n máa báyàn pín nǹkan jẹ o.
Sherry, you don't have to worry yourself.
Kó jòkó.
Ó wù mí, how are you?
Kí ló tó wá pẹ́? Kó jòkó. Pé kí mi béèrè, ṣé kí n bá yín ro àmàlà àbí kí n bá yín ro páńdò?
For now, my sister Mushiwa, okay.
Ẹ̀fọ́ gan wà, gbogbo ẹ̀ ló wà.
Thank you very much.
Ó dẹ̀ mọ oúnjẹ sí gan. Anything.
For now, mo ṣe wà okay. Mo ṣe lè pè yín pé kẹ́ ṣe nǹkan kan fún mi.
Okay, that's good.
Àwọn ìmọ̀ ọ̀rẹ́ máa lọ, tí bá nílẹ̀ máa pè é. Yes ma. Nǹkú gbádùn o.
Ẹ ṣé.
Mo drink it.
Àwẹ̀.
All right.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀, you don't have to worry yourself. Fèyíṣará, mo fẹ́ fẹ́ ẹ gẹ́gẹ́ bí ìyàwó tèmi pẹ̀lú ẹ̀ àjọ gbé títí láíláí tá a jọ lóra wa gbò ni. I'm here to stay. Honestly, ọ̀rọ̀ mélòó ni màá sọ tó máa pa?
You can have a drink.
Thank you very much.
Madam, mo kí mi béèrè lọ́rin, ṣé kí mi ra pọ̀nmọ́ funfun àbí pọ̀nmọ́ jẹ̀bú?
Ṣé o ẹ̀ṣẹ̀ ń dáná nínú ilé mi?
Rárá, mo kàn kí mi béèrè ní màmí.
Àbọ̀ ẹ̀ṣẹ̀ ń lọ sọ́jà yóò kì í.
Kẹjẹ bẹ́ẹ̀.
Dídé kókó ẹ lọ jàre.
Má bínú. Mi ní pẹ́ dé o, ẹ bọ̀ yín sílẹ̀.
The way ìbínú ṣe ń bí mi sí Sherry, mi understand. And again, ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, mo kàn ń láwọn àlá kan tó funny. Mi ò get ẹ̀. Baby, kó má jẹ́ pé Sherry fẹ́ gbàbọ̀dé fún mi o.
Ọ̀gbìn pé Ṣẹ̀rí ọmọ ọ̀dọ̀ ẹ̀
Yeah,
òun fura sí i. Bọ̀ ìjọ́ wo ló gbà náà tó fi di pé òun fura sí i? Moreover, ìwọ fúnra rẹ̀ ló gbà á, kò ń ṣe pé wọ́n mú wá sọ́dọ̀ ẹ̀.
yeah, that's true.
Kí ló ṣẹlẹ̀?
Ìgbà tí mo gbé vacancy síta tí mò ń wá house help gbà ẹ̀, ó dẹ̀ wá, ó dẹ̀ explain gbogbo àwọn bla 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 and all that, ó ní family problem, this, that. Ojú dẹ̀ ló ń rojú ṣàánú. But spirit mi ò bá wọn ìṣẹ̀lẹ̀ lọ́jọ́ mẹ́ta. I think there is something, trust me.
Fèyíṣará.
Yes, there.
Nǹkan
Nǹkan kan tó dá mi lójú ni pé kàkà kí ọmọ olóore ẹ kó jìn sí kòtò, mọ̀nàmọ́ná òun á kọ̀. Tó bá kú òní kọ̀la, torí pé dáadáa ló ń ṣe, nǹkan dáadáa ló ní lọ́kàn sí, aburú ò ní ṣẹlẹ̀ sí ẹ.
Àmín, àmín, àmín. But darling, tó o bá fẹ́ gbà mí gbọ́, I know what I'm talking about. There is more to Sherry, but you don't want to trust me, no problem.
You just have to take it easy.
Okay, no problem. No problem.
Ká ní mo ń wò tí ẹ pọ̀.
Èsì jẹ́ tiẹ̀ pọ̀.
Kí ló wá dédé ọmọ ọ̀dọ̀? Ojú mi ò lè tàn mí jẹ.
Mẹ́ẹ̀ ṣe tiẹ̀ pọ̀ náà.
Ṣojú mi àmọ́ tàn mí jẹ ni. Tí ẹ pọ̀.
Èsì jẹ́ bẹ́ẹ̀.
Tí ẹ pọ̀.
Wá Ọ̀gbẹ́ni, o ti mọ̀ náà nìyẹn. Tó bá lọ cast mi tí yéé bá lérò bí oògùn, ikú lè rí ẹ̀ṣẹ̀ o. Nǹkan tó wáyé wà mọ́.
Adédùmọ̀lá, ṣé wàá okay? Oh, mo drink ẹni.
Mo ti wà okay.
Are you sure?
Very sure.
Are you very, very sure? Kí ló tó jẹun?
Mo ti wà okay sẹ́.
Ó ṣàn kó wà okay. Ṣé kí n pe Ṣẹ̀rí? Ṣẹ̀rí! Ṣé kí n ní kó wá fún ẹ lóúnjẹ?
Ọmọ ọ̀dọ́ yín.
Yeah.
No, mo wà okay. Even mo tiẹ̀ ti fẹ́ máa lọ tẹ́lẹ̀ ni.
Ah, lọ bí ti báwo? Lẹ́nu sínsìn gbáwó ló dé?
Máa padà wá kí n.
Ó ti ń lọ ni.
Bẹ́ẹ̀ mà.
Ó máa béèrè owó mọ́tò.
Ọ̀gá ìmọ̀jà ṣe níbẹ̀ o.
Wà kí ló ń ṣe tí ẹ pọ̀? Kí ló tó ń pariwo ọ̀gá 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 dèdè wo ló ń pariwo? Bọ́ sí ìtìlẹ̀ ní gbẹ̀gbọ́n náà ti ń ṣe ọkọ̀ gẹ̀ẹ́jẹ̀ ní gbogbo tó bá tọ́jú.
Ìmọ̀jà ṣe ní pálọ̀ náà. Ìmọ̀jà ṣe ní pálọ̀ náà. Ìmọ̀jà ṣe ní pálọ̀ náà.
Bẹ̀rẹ̀ kọ̀yìn sí bí má tún máa bọ́ fúnra mi.
Jẹ́mi tí ṣòkòtò náà. Ní sùúrù náà.
What? Oh God, Adéolú. No, kí ni rubbish yìí?
Mo ní gbọ́dọ̀ sówó.
Oh God, ìyẹn ọkùnrin ṣá. No, tó bá tẹ̀ tó wà máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Mo dáhùn.
Ọmọ ọ̀dọ́ mi for crying out loud. Ọmọ tí mo ń san salary fún irú eléyìí onídọ̀tí. Ọmọ lẹ́lẹ̀ àtọ́lé olóòórùn. Ah, no wonder mo lè sọ bẹ́ẹ̀. Mo sọ pé spirit mi ò bá kíní burúkú yìí, ọmọ gọ́tà ọmọ lẹ́lẹ̀. Pé spirit mi ò bá ṣe why? Why? Why?
Ọ̀gbẹ́ni wá. Àwọn ọlọmọ lẹ́lẹ̀. Ọlọ́mọ bá tiẹ̀ jẹ́ ṣá. Èmi lọ́mọ lẹ́lẹ̀. Wá a ṣe fún ẹnìyẹn o. Mo lè fọ́gọ́ lórí ọlọ́mọ bá tiẹ̀ jẹ́. Máa gbọ́ ẹ̀tọ́ náà 16.
Wà tí ẹ pọ̀ gbàgbára lẹ̀, kí ló dé tó fẹ́ pa ni?
Tí ẹ pọ̀ bá wo. Sọ ẹ tiẹ̀ mọ́ra yín rí.
Wá Ọ̀gbẹ́ni àgbàlára ẹni o. Ẹ ti gbà nìyẹn. Owó ẹ ń ṣe náà.
Yẹ wálé ilẹ̀ náà gbàgbára lẹ̀ náà, tí ẹ pọ̀ kí ló ń ṣe ẹ̀ à ilẹ̀ náà.
Wá Ọ̀gbẹ́ni. Ha! Eléyìí tó ń lọlẹ̀ wọ́n tó bá ti kú síbí báyìí àti wọ wàhálà nìyẹn, jẹ́ ká máa lọ ayé àti gbàgbọ́dọ̀ fẹ́ gbà. Ayé filẹ̀.
Adéolú! Adéolú! Kò sí ìdùnnú kankan tí ọmọ ọkùnrin máa rí lára obìnrin mọ́. Àrọ́mọdọ́mọ ẹ̀ máa jẹ nínú ìyà ẹ̀. Kò wá sírú oore náà tó lè ṣe fún obìnrin. Ẹ̀sìn ló máa wá rí.
Bí mo ṣe láàlá yẹn nìyẹn.
Arákùnrin, èmi kì í ṣe babaláwo, bẹ́ẹ̀ sì ni wọn sáfà. Àmọ́ ohun tá a mọ̀ la mọ̀, ohun tá a mọ̀ a ò mọ̀. Alákọ̀lẹ́là o, ìrànlẹ́ rí.
Ìran ni.
Bẹ́ẹ̀ni, ohun tó fa ìkọ̀sẹ̀ nínú ayé ẹ̀yin àti àbúrò yín, òun nìyẹn.
Ọlọ́run ọba o.
Èso àjàrà tí bàbá yín jẹ, ìní nǹkan ẹ̀yin ọmọléyín, kò wá sírú oore kan láyé tẹ́ ẹ lè ṣe tàbí ìfẹ́ tẹ́ ẹ lè fi hàn obìnrin. Ibi ni ó fi san fún yín.
Ah! Àdìtú mà lọ̀rọ̀ Ọlọ́run ọba o. Ṣé pé ìyà ẹ̀ṣẹ̀ bàbá wa làwa ń jẹ báyìí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni arákùnrin.
Torí pé ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tí aláboyún bá sọ tàbí tí arúgbó sọ kẹ́yìn, òde àṣẹ ló ti wá. Ègún tí arábìnrin ń gé fún bàbá yín lọ́jọ́ náà lọ́hùn, ó ló ń jà lórí ẹ̀yin ọmọ.
Ah! Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bàbá, kí ni nǹkan tẹ́ ẹ lérò pé ẹ lè ṣe fún wa tó lè jẹ́ ọ̀nà àbáyọ? Ẹ̀yin àgbàlagbà náà lẹni tẹ́rù bá kókè tó kọlẹ̀, ó tún níbì kan tí ẹ máa ń gbé sí. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Arákùnrin,
Ẹ jọ̀ọ́.
₦5 million. Wow, darling. She won't try like to bribe me. That's a whole lot of money.
Aralọ́lá, ó kúkú mọ̀ pé wọ́n ni iyọ̀ ayé mi. Kò sí nǹkan tí mo lè ṣe fún ẹ.
I know, but 5 million, that's a huge sum.
I will do anything for you. You know how much I love you.
And I love you too. You know, it's not that. I love you, you know, right?
I love you too. Anyway, cheers to good life.
Cheers.
Ègún tí ọmọbìnrin ń gé lọ́jọ́ kìíní àná, òun ló fa gbogbo ìwà tí àwọn ìyàwó yín ń wù. Kì í ṣèfẹ́ ẹnu wọn, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ìwà àtinúdá wọn. Ṣé rí o, ohun tí Yorùbá ń pè lẹ́san, òun lẹ rí wọn o. Ẹ̀san.
Gbogbo ọ̀rọ̀ yẹn ti wá yé mi dáadáa báyìí. Ẹ bàbá, bí nǹkan tí mò ń bá yín sọ tẹ́lẹ̀ náà, ẹ jọ̀ọ́ kí lọ̀nà àbáyọ? Ẹ kí lọ̀nà àbáyọ, ẹ jọ̀ọ́?
Arákùnrin, ọ̀nà àbáyọ ń bẹ lóòótọ́.
Ah, mo dúpẹ́ ẹlẹ́dàá mi.
Ṣùgbọ́n mo ní láti fojú gan ní àbúrò yín ká tó mọ̀ tá a ṣe.
Àbúrò mi, ìyẹn jọ mí.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ò ń ṣe nǹkan tó lè máa lọ. Ṣé a sì lè bá yín lónìí?
Ọ̀wọ̀, mọ́ṣáláṣí ni mí, n ò rí ibi kankan.
Ẹ ṣe gan, mo dé tán.
Ìwọ lórí láyà, ó lóyún mọ́ mi lára nínú ilé, knowing fully well pé ìwọ ni mo help tí mo fi lè ṣe bọ́. I hate all of you. I hate you. Is it a crime to love you? Tell me, is it a crime? You disgust me. Gbogbo ọmọ poison àwa méjèèjì ni. Kúkú jọ kú kájọ máa lọ.
Of all this, ṣé ẹ kó jòní ní Jọmí ò ní gbé kọlẹ̀? Mo ti ń pè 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 látara, mo dẹ̀ believe pé ó yẹ kó wà lọ́fíìsì by this time ló jẹ́ kí n máa wọ àbọ̀ ń bí.
Bẹ́ẹ̀ ṣe ń pè wọ́n lèmi náà ti ń pè wọ́n láti bíi 2 to 3 days. Wọn ò dé gbé kọ̀, wọn ò tún wá sọ́fíìsì. Mo sì ń rò pé bóyá tí mo bá ṣe tán lé nìkan kí n lọ wò wọ́n lé.
Ọlọ́run ọba. Mi náà ti ń pè kò gbé kọ́ọ̀lẹ̀ and mo dẹ̀ believe pé by this time ọ́fíìsì ló yẹ kó wà. Ẹlẹ́dàá mi má má gbà bọ̀dẹ̀. Ẹ́ orí àbúrò mi má gbà bọ̀dẹ̀ àbí kí ni gbogbo eléyìí báyìí sìn?
Ṣé kò sí sà?
Má worry ní tiẹ̀ jàre, má worry. Màá lọ wò ó lé, ó ṣe.
Jami, Jami, loving is understanding. Sacrifices and commitment.
Jami.
Baby, love me as I love you.
Oh my God. What's going on here?
Jami, oh.
Ara lọ́lá. Jami. Kí ló ṣẹlẹ̀?
Mi nítòsí.
Ara!
That's the definition of
Kí ló ṣẹlẹ̀? Àbúrò mi, kí ló ṣẹlẹ̀?
Bọ̀dá mi.
Ẹ́ talk to me. Kí ló ṣe ìyàwó ẹ̀? Kí ló ṣe ẹ́? Ẹ̀jẹ̀ lélẹ̀ everywhere. Jami, say something. Kí ló ṣẹlẹ̀?
Èmi ni mo poison drink àwa méjèèjì.
What? Why? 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 Why tó ṣe ṣerú nǹkan bẹ́ẹ̀?
Nígbà tí mo meet Aralọ́lá, ó ní àrùn wárápá.
Ah!
Mo wá tẹ̀lé lọ sọ́dọ̀ babaláwo. Volunteer ara mi láti ṣe sacrifice fún result ẹ̀.
Kò wá jẹ́ kí nǹkan ọmọkùnrin mi lè ṣiṣẹ́ mọ́.
Jọ̀mí, Jọ̀mí. Ah!
Mo wá lọ́mọ láyé.
Okay.
Ìgbà tó máa wá ṣe pàpà bari ẹ̀, ó gbójú wá. Láti ta wá ká mi mọ́lẹ̀.
Ah, God. Jọ̀mí, Jọ̀mí, kò kí n ṣẹjọ́ àrà lọ́la. Ìwọ náà mọ gbogbo problems tá à ń face, mo ti rí solution. Bàbá tó bí wa ló fa gbogbo orúkọ báyìí, egun bàbá wa ló ń jà lé wa lórí. Kò kí n ṣẹjọ́ àrà lọ́la, ò bá ti má poison drink ẹ̀yin méjèèjì náà. Ò bá ti má ṣe jẹ́ kí n máa gbé lọ sí hospital.
But it's too late.
It's too late? No, it's not late. You can't do this to me now. I have to end it. Please, please, don't do this to me. Stop. Jami!
Jami, to love and be
Jami! No! Jami! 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 Jami!
Jami, oh.
No!
To love and be loved back. Allow.
It's not too much for the average man.
Jami, oh. Nene kakiele. Àjòjò wọ́n lọ, kí ló lè fi fún mi, kí mo lè fi fún ẹ o. Láì sọ wípé mo tún dé, àwọn mélòó mélòó ẹ̀ tán. Jami, Jami, Jami.